Mo kérò gúúsù, mo kérò àríwá, mo kérò láàrùn, mo kérò wọ̀ ọ̀rùn, mo kí yín tológun tológun, bẹ́ẹ̀ mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́. Mo wá kí iná ọ̀rẹ́gun ilé ìlà níbi tí ojúmọ́ ti mọ́ wá. Mo kẹ́yìn ìyá mi ò, mo sì kẹ́yìn bàbá mi jákèjádò orígun mẹ́rin àgbáláyé. Sálàáfíà ni mo bá yín. Ẹ ní róhun gbé sọnù bí kì í ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Àwa làwa yóò máa wá, ẹ̀yin làwa yóò sì máa bá. Ẹni tó bá ní ká má ríra wa yìí, òun mà làwa ò mà ní dé bá o. Ikú kan ẹpẹta lójú ran màmá, ikú ò ní pa yín o. Porogodo ayé báyìí ò ní lù fún yín jó láṣẹ Èdùmàrè. Ọwọ́ yín mẹ́wẹ̀ẹ̀wá báyìí òun lẹ fi gbọ́mọ jó. Ọwọ́ yín mẹ́wẹ̀ẹ̀wá báyìí òun lẹ fi tọ́mọ. Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, àánú á bẹ̀rẹ̀ sí ní fọhùn fún ọmọ rẹ lónìí. Ohun tó bá jáde látẹnu rẹ dohùn àṣẹ. Gbogbo bí tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ láyé, ayé á máa tẹríba fún ohùn yín ni. Gbogbo bí tẹ́ ẹ bá ti fọhùn láyé, ayé á máa tẹríba, ayé á máa fẹ́ yín. Ojú rere tí ọmọ aráyé fi ń wowó, ojú rere ọ̀hún ni ayé fi máa máa wọ̀ ọ́ látòní lọ o. Ọfà ikú òjijì ò ní bà yín, ẹ ní gbódórun dójú ikú o. Ìyà tó jẹ mi ti tó, òṣì tó ta mi ti tó o, kí Ọlọ́run wá tán ìmọ̀lẹ̀ ògo rẹ. Ìyà tó jẹ mi ò ti tó. Ọlọ́run máa tan ìmọ́lẹ̀ ògo rẹ o. Ọlọ́run máa lo wákàtí yìí láti nomijé ojú rẹ nù. Àjùmọ̀bí ò kọ tàánú o. Ẹni abáránni sí òun ni máa ń ṣe ní lóore o. Gbogbo ìgbà tá a dẹ̀ fi ń gbìyànjú pé kárìn kó dáa, kátẹ́ kó dáa, kí ayé ba lè sọ pé a ṣe wọ̀n tá a lè ṣe, akúkú ń gbìyànjú ohun tá a lè ṣe lóòótọ́. Gbogbo ìlànà tí wọ́n ní ká tọ̀, òun náà màlàwá náà máa ń gbìyànjú láti tọ̀ o. Gbogbo eré tí wọ́n ní ká sá, àwa náà máa ń gbìyànjú láti sá. Ṣùgbọ́n bá a ṣe ń sáré òun náà tó, ṣayé gbà fún ni, ṣayé fẹ́ ni, ṣayé gbà fún ni, ṣe ayé fẹ́ ni. Ìfẹ́ tá a fẹ́ wọn, wọn ò fẹ́ wa fẹ́, wọn ò fẹ́ wa bẹ́ẹ̀. Bá a ṣe fẹ́ wọn tó, tá à ń fi gbogbo ìgbà ayé wa tá a fi ń yọ́nú sí wọn, wọn ò fẹ́ wa bẹ́ẹ̀ o. Wọ́n sà ń ṣe wá bó bá ṣe wù wá ni wọ́n ṣe ń ṣe wá. Kí ni gbogbo atótónu mi yìí, kí ló dá lé lórí? Ó sì máa dá lórí ọmọ ẹlẹ́gbẹ́ omi náà ni. Torí bá a bá sọ̀rọ̀ lọ, bá a bá sọ̀rọ̀ bọ̀, ibẹ̀ náà là ń padà sí. Bá a bá pe ará wájú, bá a bá pèrò ẹ̀yìn, ibì kan yìí náà la sì tún padà sí lójoojúmọ́. Sákéèkì yìí náà rèé o. Mo kérò gúúsù, mo kérò àríwá, mo kérò láàrùn, mo kérò wọ̀ ọ̀rùn, mo kí n tológun tológun, mo kí n tẹ̀sán tẹ̀sán. Màámi, mo kí ní ọ̀rẹ́gun ilé ìlà níbi tí ojúmọ́ ti má wá. Mo kí ẹ̀yin ìyá mi o, mo sì kẹ́yìn bàbá mi. Mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ̀rọ̀ ṣáájú kó tó dorí àwa yìí. Ẹ má jẹ́ ń tẹnu gbó bí ọwọ́. Sákìkì yìí náà rèé o. Ọ̀dọ́mọdé aláwọ̀dà tí gbogbo ìmọ̀ káàkiri orígun mẹ́rin àgbáláyé. Mo dáńtọ́ ni mo ṣe máa sọ pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ńlá tí ń gbé nínú mi johun ejò lè gbé fàyàfà. Ọmọ bíbí ìlú Ondo State ni mí o. Ṣùgbọ́n wọ́n bí mi sí ìlú kan, ìlú ńlá, ìlú tá àjẹ́ òkè ń bẹ̀ ní ọ̀sán gangan tó so ohunkóhun tẹnikẹ́ni lè ṣe sí i. Déédéé ọmọ Ìjẹ̀bú alárẹ̀ tí bá wà lórí ètò yìí pẹ̀lú wa náàárọ̀ ìmọ̀ kí wọ́n o. Kó bá mi ṣe jọmjọm nọ́dọ̀ ẹ níbẹ̀, nọ́dọ̀ tàwa náà níbẹ̀, ṣó mi ṣe jọmjọm o tó sọ fún kí n wọ̀ tún wáyé, kí n wò sí wáyé. Èèyàn ó máa ráṣọ tèmi kẹ, ẹ mà sí mú ṣe máa ṣe é fún ṣe fọ ṣì máa bọ̀wọ̀ réèyàn rè bá wà náyìíká mi lójoojúmọ́. Irú ayé wo lò ń gbé? Ọ̀nà wo gan lò ń tọ̀? Ta ló fi ṣalátìlẹ́yìn rẹ? Ta ló fi solùbáwí rẹ? Tí orí bá dá ọ, tó o bá sì ní aláfọ̀rọ̀lọ̀, màmá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ o. Bó bá jẹ́ ilé ọkọ ló wà lónìí, tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, Ó lẹ́ni tó lè fọ̀rọ̀ lọ̀ gẹ́gẹ́ bí obìnrin. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá rẹ o. Àwọn obìnrin kan wà, wọn lára wọn lẹ́nìkan tí wọ́n lè fọ̀rọ̀ lọ̀ o. Wọn lẹ́gbọ̀n, wọn lábúrò o, wọn ní wájú, wọn ní lẹ́yìn. Ní kété táwọn èèyàn dẹ̀ ti mọ̀ pa láìlẹ́nìkan ni wọ́n, wọ́n sì ń ṣe wọ́n bó ṣe wù wọ́n. Àrà tó bá ti wù wọ́n ni wọ́n fi wọ́n ń dá, torí pé wọ́n mọ̀ pé wọn ò lẹ́nìkan. Lójú rẹ báyìí, láì tí ì kú rẹ, orí bí wọ́n ṣe ṣèyá tó bí ọlọ́mọ. Gbogbo ìbágbé ìwà láàárín ìyá àti bàbá nígbà tá a wà lọ́mọdé, ní àwọn nǹkan tó dùn ìyá wa rí nígbà ọ̀hún, ojú àwa náà mà ti ń rí nínú ìgbéyàwó. Kò kí ń ṣẹ̀ṣẹ̀ kéèyàn jọmọ ẹlẹ́gbẹ́ omi o, ṣùgbọ́n tó o bá jọmọ ẹlẹ́gbẹ́ omi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, má jìnnà sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ o. Má fi wòólì sálágbẹ́kẹ̀lé, má fi àáfàá sálágbẹ́kẹ̀lé, má fi babaláwo sálágbẹ́kẹ̀lé. Bó bá jẹ́ mùsùlùmí ni ọ́, lọ ra tẹ̀síbáù rẹ o, kó sì ra kùránì rẹ dáadáa, kó fi máa bọ́ Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì ní ọ́, lọ ra Bíbélì rẹ kó o súnmọ́ Ọlọ́run o. Ohun tó ń bẹ nínú ẹ̀sọ́ mà tẹ̀sọ́ jẹ àṣẹ tó wà lára rẹ tó fún ọ láti gbélé ayé rẹ o. Àìmọ́raniyé, àìkórani níyanu, àìtètè réyàn sọ fún wa réyàn tá a jẹ́, òun ló jẹ́ aṣọ agbára nù. Ṣùgbọ́n ọjọ́ tó o bá ti lóde, ọjọ́ tó o bá ti ní pé o dé, o fẹ́ máa pe Ọlọ́run ẹlẹ́dàá rẹ tó rán ọ níṣẹ́, tí ń tini lẹ́yìn tí kì í tini lójú, ọba mi òkè á máa dúró fún ọ o. Màámi, bí wọ́n ṣe ń tìrìtì gbogbo ènìyàn kọ́ náà ṣe ń tìrìtì ọmọ omi láwùjọ wa lónìí o. Torí onínú kan ni ọ́, àwọn tó súnmọ́ ọ, eré bí wọ́n ṣe máa dènìyàn ló wà lọ́kàn ìwọ. Bó o ṣe máa ṣèrànlọ́wọ́ fún wọn táwọn náà máa dẹni yìí láwùjọ, òun mà ló ń bá wọn ro. O mà tiẹ̀ ráyè bójú tó bùkátà tìyẹ gan. O mà ráyè láti sáré lórí ọ̀rọ̀ ara rẹ̀. Ṣùgbọ́n ò ń sáré lórí àwọn èèyàn tó wà láyìíká rẹ kí ara bá lè tù wọ́n. Nígbà tára bá tù wọ́n tán, kí ni ìwà tí wọ́n wù sí ọ? Ìyá rẹ lè kẹ̀yìn sí ẹ, kí bàbá rẹ kẹ̀yìn sí ọ. Ìjì ayé lè fi ọ́ làkàlàkà, kó má rẹnikẹ́ni tó lè ṣalátìlẹ́yìn rẹ o, kó má rẹnikẹ́ni tó lè sùn gbà rẹ. Ohun tó sì máa ń fa èyí lọ́pọ̀ ọgbà, nígbà tó bá fẹ́ lọ́kọ, ìyá rẹ ti lè sọ fún ọ. JK International, ìyá wa, ó pẹ́ tá a rí yín lórí ètò yìí o, sálàáfíà lẹ́sẹ̀ àwà, ó pẹ́ tá a rí yín o, ọmọ ńkọ́, ọkọ ńkọ́, ilé ńkọ́, kábíyèsí Ọlọ́run. Ọlọ́run á gbàdúrà gbogbo wa, àní ṣubú dànù, àní ṣubú dànù láṣẹ Èdùmàrè. Nígbà tẹ́nìyàn bá fẹ́ lọ́kọ, tí ìyá rẹ bá sọ fún wọn pé má fẹ́ lágbájá yìí o, tí bàbá rẹ sọ fún wọn pé kó má fẹ́ lágbájá yìí o, tí wọ́n fúnra lára rẹ wá wò wípé tí n bá fẹ́ ẹni yìí, kí ló fẹ́ jẹ, ọ̀nà báwo ló ṣe fẹ́ ṣe é? Kìí ṣe pé ó rẹwà, kìí ṣe pé nǹkan kan wà lára ọkùnrin ọ̀hún tó ń benefit ń gbà yẹn gan, ṣùgbọ́n ohun tó ń ṣe ọ́ ni wípé ó mọ ìṣòro rẹ̀, ó mọ bó ṣe tó, ó mọ bó ṣe mọ, ó sì fẹ́ jẹ́ ìyá fún un, torí pé ó mọ̀ pé bó o bá sùn gbà rẹ̀, bó o bá ṣalátìlẹ́yìn rẹ̀, ọ̀nà àbáyọ máa wà fún arákùnrin ọ̀hún. Ìwọ òkúkú rò wípé bóyá nǹkan kan wà tó o fẹ́ benefit látọ̀dọ̀ ẹ̀, o wò pé bóyá nǹkan kan wà tí o lè rí gbà lọ́wọ́ ẹni ọ̀hún, ṣùgbọ́n ó kàn déédéé wọ̀n ọ́ ni pé bí n bá dúró tarákùnrin yìí, àwọn potential kan sì wà nínú ẹ̀ tí mo lè work on, tí ayé dẹ̀ máa rí i. Potential ẹ̀ náà nìwọ náà ń ṣiṣẹ́ lé lórí. Ọjọ́ tó o fi wòwò rẹ bẹ Ọlọ́run fún, Ọjọ́ tó pe àwọn àlùfáà, ìjọ́ tó pe gbogbo àwọn èèyàn tí wọ́n súnmọ́ ọ, ọjọ́ tí o pe àwọn èèyàn tí wọ́n súnmọ́ ọ pé ẹ bá mi ṣàánú farákùnrin yìí o, ẹ sì ṣe wọn tẹ́ ẹ lè ṣe, ẹ gbìyànjú nǹkan tẹ́ ẹ lè gbìyànjú, ọ̀nà tẹ́ ẹ rí pé ẹ lè tọ́ ẹ kúkú tọ́. Wọ́n fún wa ní 14, wọ́n fún wa ní èlò 13 ice cream in 15 minutes. Ẹ jẹ́ TikTok ti fún wa ní another challenge láàárọ̀ yìí o, 13 ice cream. Gbogbo ohun tá a bá jọ ń gbìyànjú lé lórí, tá a jọ ń sáré lé lórí, tẹ́yìn gan wá wò wípé arákùnrin yìí máa dúró tì ó. Ọjọ́ tí wọ́n send poem sí ẹ, ọjọ́ tí wọ́n send text message sí ẹ, á inú ìyá rẹ̀ á sì máa bàjẹ́, inú bàbá rẹ̀ á sì máa bàjẹ́, torí wọn ò fẹ́ kó o fẹ́ arákùnrin yìí. Wá sì fárígá pé irọ́, nǹkan tó bá gbà la máa fún un. Ó padà fẹ́ gẹ́gẹ́ bí ìrò ọkàn rẹ o. Àárọ̀ yìí sì dá lóòótọ́. Gbogbo ohun tó o bá ti bá ọkùnrin ọ̀hún sọ, gbogbo rẹ̀ ló ń gbọ́. Gbogbo ọ̀nà tó o bá ti ní pé kó tọ̀, gbogbo ẹ̀ náà ló kúkú gbìyànjú tó máa ń tọ̀ fún ọ. Ṣùgbọ́n èmi ni tí ní tòótọ́. Nígbà tó dẹ̀yìn ọdún 3 nínú àjògbéyàwó yìí, atóníwò rẹ wá dájákájá níwájú wọn o. Atónígbà yín mà dájákájá níwájú wọn, àwọn àmàfẹ́rímì rẹ látàmá o. Ẹ máa bá mi power tap, wọ́n ti flag program yìí. Ẹ máa bá mi power tap, ẹ máa bá mi power tap. Mo rí èèyàn kan tó jó níṣẹ̀ṣe nísìn, mo rí wọ́n fún mi notification pé ẹnìyẹn wà. Mo dẹ̀ ṣe rí ẹni ẹ̀kan tó kọ́kọ́ wà lọ́kàn mi nìyẹn pé ṣé kìí ṣe pé ẹni wá flag program mi. Ẹ máa bá mi power tap, ẹ máa bá mi power tap, ẹ máa wọlé. Tí ẹ bá ti ń power tap, ó máa boost padà. Ẹ máa bá mi power tap. Ènìyàn burú ilé ayé lẹ́nu, wọ́n ti flag program yẹn. Ẹ máa bá mi power tap, ẹ máa power tap lọ́dọ̀ yìí. Ẹ máa power tap, power tap and share, power tap and share, power tap and share. Mi ní gbẹ́ nìyẹn ṣépè, mi ní gbé ṣépè. Wọn ò ní tó wa ni, wọn ò ní tó wa ni. Wọn ò ní tó wa ni. Ẹni tó bá lóun fẹ́ já ìmọ̀ àti ẹbọ lókè àgbà tá a jọ wà yìí, wọn ò ní tó wa ni. Ẹ̀gbọ́n táwọn Yorùbá máa ń sọ pé ewé atakan ìkata, ewé atakan ìkata, wọn ò ní tó wa ni. Ohun tójú ọmọ mi ń rí lẹ́yìn ọdún 3 nílé ọkọ, àwọn ohun tójú rẹ̀ ń rí lẹ́yìn ọdún 3 nílé ọkọ kò kí ń ṣe nǹkan tó lè fẹnu rẹ̀ sọ, torí kó tó di pé òun fúnra lára rẹ̀ dẹni tó wà nílé ọkọ, ọ̀nà ń ṣí fún un, aláàánú ń warí, olóore ń warí, àwọn èèyàn sì ń ṣe ìmọ̀ba oore tán bá lè ṣe fún láwùjọ. Ṣùgbọ́n màámi, ní kété tó dẹni tó wà lábẹ́ ọkùnrin, struggle má di double barrel o. Struggle di double barrel fún ọmọ ẹlẹ́gbẹ́ omi o. Ọkọ tá a bá jìyà, ọkọ tá a fi gbogbo ìbẹ̀rẹ̀ ayé wa tá a fi sìn, ìyàwó tá a fi bẹ̀rẹ̀ ayé wa tá a fi sìn, ibo ló wà lónìí? Níbo ni wọ́n wà lónìí? Tó bá jẹ́ pé ọkọ kọ ni tó fi wálẹ̀ sáyé ara wa, tá a sì ń bá struggle ọ̀hún lọ. Ṣùgbọ́n nígbà tán bá kọni tán, wọ́n ti máa fi kú wá ni. Kìí ṣe pé wọ́n kọni nìkan wọ́n fi wálẹ̀ pé káwa náà lè gé yẹn. Nígbà tán bá kọ̀ ọ́ tán, Wọ́n á tún máa fi kú wá ọ. Òun ni mo ṣe ń sọ fún yín wípé kò sí ọkùnrin tí obìnrin kúrò lábẹ́ rẹ̀ lónìí o tó fẹ́ kó lu àlùyọ bó ṣe ń lọ òun o. Kò sí obìnrin tó kúrò lábẹ́ ọkùnrin lónìí tí ọkùnrin yẹn tó máa wish yẹ well. Bí ìgbà tó jẹ́ pé bó ṣe ń lọ òun, kí tírélà Dangote kó crush yẹ, kó gbọ̀nà ọ̀run lọ lẹ́sẹ̀kẹsẹ̀, bó ṣe máa ń rí lọ́kàn wọn nu. Àbí kí nǹkan kan ṣe ọ́ tó jẹ́ pé ẹni tí ìgbín rẹ̀ fi bú òrìṣà, kí ìgbín rẹ̀ wá fi máa gbolẹ̀ níwájú wọn, bó ṣe máa ń rí lọ́kàn wọn nù. Bórí rẹ̀ bá wá bá ọ ṣe tó lọ làlùyọ níbi tó lọ, má jìnnà sí Ọlọ́run rẹ o, má jìnnà sẹ́lẹ̀dá rẹ o, torí wọ́n á bẹ̀rẹ̀ sí ní fikú wá ọ ni. Mo ti wí fún yín lórí ètò yìí dáadáa. Ayé ìgbà kan ni wọ́n máa sọ fún ẹ pé ilé tó ń wò, ilé àwọn ọmọ rẹ, má yà mí lẹ́nu, má yà mí lẹ́nu, ilé iná nǹkan táwọn ọmọ rẹ kan ni ẹ, kí ni mò ń ṣiṣẹ́ fún, ṣèbí torí àwọn ọmọ rẹ ni. Àwọn ohun yìí máa ń wáyé ní ọ̀pọ̀ ọ̀gbà tó bá jẹ́ wípé bóyá òun béèrè fún ẹ̀tọ́ rẹ, bóyá orí pé ọkọ rẹ lówó lọ́wọ́, "Daddy, ẹ ra mọ́tò fẹ́mi náà, kémi náà máa gbé mọ́tò kiri, ẹ fẹ́mi náà lówó gidi, kẹjẹ́ kémi náà ní business tí mò ń ṣe. Má yà mí lẹ́nu, má yà mí lẹ́nu, gbogbo kìtàkìtà tí mò ń ṣe ìtorí àwọn ọmọ rẹ ní o, gbogbo kìtàkìtà tí mò ń ṣe ìtorí rẹ ní o." Kábíyèsí Ọlọ́run. Thank you for the ice cream o, thank you for the ice cream. Mi ì fẹ́ sọ̀rọ̀ lórí TikTok flash gift tán máa ń gbé wá ẹni. I don't want to talk about it because wọ́n gbé wá láàárọ̀, mo pariwo pàpà. Four act me náà tiẹ̀ fún wa ní àárọ̀, a dẹ̀ pariwo for 15 minutes, a meet up target four act me. Ice cream eléyìí náà gbé wá yìí, 13 ice cream, that's one one ice cream from 13 people, àbí ẹ̀rọ dà pé one one ice cream from 13, one. So èèyàn kan out of that 13, èèyàn kan ṣo ló sì fún wa yẹn. So one one ice cream from 13 people. Yeah, one one ice cream from 13 people. We still have 11. We have 11 people to go. We have 11 people to go. Toye Tade, we have 10 people to go. We have three already, three people out of 13. Can we still have more people to give us one one ice cream from their elge? One one ice cream from their elge. One one ice cream. 7 minutes to go. Now, báwo ni obìnrin ṣe ń gbé nílé ọkọ tó dẹ̀ máa nífọkànbalẹ̀ ńbẹ̀, ọmọ ẹlẹ́gbẹ́ omi? Báwo ni obìnrin ṣe ń gbé nílé ọkọ tó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́gbẹ́ omi o, tí ọkùnrin kan ṣoṣo dẹ̀ máa wà pẹ̀lú ẹ̀, tọkùnrin yẹn ò dẹ̀ ní dalẹ̀? Ọ̀rọ̀ tí máa sọ fún yín lálẹ́ yìí máa funny gan. Ó máa funny gan. Báwo ni ọmọ ẹlẹ́gbẹ́ omi ṣe máa ń gbé nílé ọkọ tó dẹ̀ máa wà pẹ̀lú ọkùnrin kan ṣoṣo tí ọkùnrin yẹn ò ní dalẹ̀? Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra spiritual items, tẹ́ ẹ bá fẹ́ ra spiritual items, any type, anything tó bá ti ní ṣe pẹ̀lú spiritual items lọ́dọ̀ yín, ìlẹ̀kẹ̀ lẹ fẹ́ rà ní, different tùràrí lẹ fẹ́ rà ní, saṣorebia ní, tùràrí ní, bíntù ní, anointing oil ní, lọ́fíńdà ní, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́ rà tó bá ti ní ṣe pẹ̀lú spiritual item, lọ bá ìkòkò, lọ bá igbá, igbá oníkókó. Tẹ́ ẹ bá ti wà ní ìlú òyìnbó, Canada lẹ wà ní, US lẹ wà ní. Oh, thank you for subscription o. God bless you ma, God bless you ma. Canada lẹ wà ní, US lẹ wà ní, Dubai lẹ wà ní, Italy lẹ wà ní, France lẹ wà ní, Germany lẹ wà ní, Ireland lẹ wà ní, UK lẹ wà ní, anything tó ẹ bá ti ní rà, Tó bá ti ní ṣe pẹ̀lú spiritual items, ẹ pè Ìyá Holy Mary Spiritual Store, ẹ pè wọ́n sórí aago. Ìyá Holy Mary Spiritual Store, wọ́n wà ní ìlú Maryland ní USA. Ibẹ̀ ni wọ́n wà. Tẹ́ bá dé ṣọ́ọ̀bù wọn, ajé bugbájẹ, ẹ sì kí ajé kújòkó pé hó, ajé ló sọ̀kalẹ̀ sí yìí o. So ẹ bá mi visit wọn, ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìlú USA, pàápàá jùlọ tó bá yẹ pé Maryland ń bẹ̀ lẹ́wà, ẹ bá mi visit wọn, ẹ bá mi visit wọn. Gbogbo nǹkan tí orí bá ń ṣe fún wa, ká gbà pé bó ṣe rí gangan nù. Gbogbo nǹkan tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn ló máa jẹ́ ẹ. Bẹ́ẹ̀ nídìí epo ọ̀bọ̀, ẹ máa bá lọ́dọ̀ wọn. Tẹ́ ẹ bá nídìí ọ̀já, ẹ máa bá lọ́dọ̀ wọn. Tẹ́ ẹ bá nídìí kí tún ni àwọn ago, agogo, mi mọ̀ bẹ́ẹ̀ nídìí agogo idẹ gan, ẹ bá lọ́dọ̀. Gbogbo nǹkan tó bá ti jẹ́ spiritual items, tó jẹ́ àwọn nǹkan tó yẹ pé rò pé à Nàìjíríà lẹ ti lè rí, gbogbo nǹkan tẹ́ ẹ bá lè rí Nàìjíríà ní spiritual items, òun lẹ máa bá ní ṣọ́ọ̀bù wọn. So ẹ pè wọ́n sórí aago +1 202 560 6287, +1 202 560 6287, +1 202 560 6287. That is our phone number. Ẹ pè wọ́n sórí aago, ìyá wa Holy Mary Spiritual Store. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá ti ní, wọ́n sì wà lórí orí easy. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n ní online, ẹ máa bá wọn. Orí Amazon, tẹ́ bá dórí Amazon, tẹ́ bá ti tẹ Ìyá Holy Mary Spiritual Store, ó máa gbé ṣọ́ọ̀bù wọn wá. Àbí ẹ pè mí, ẹ send message sí mi whenever tẹ́ bá need phone number wọn, màá fún yín ní phone number yẹn, tẹ́ máa bá wọn sọ̀rọ̀, tí ajé sì máa bugbájẹ ní ọ̀dọ̀ wọn ńbẹ̀ wọn. A ní dààmú láṣẹ Èdùmàrè. Saturday ọ̀la yìí, òun là ń lọ sí orphanage home wa. Mo ti bẹ̀rẹ̀ sí ní fi announcement yẹn lẹ̀ láti ìjẹta pé à ń lọ sí orphanage home ní ọjọ́ Saturday ọ̀la yìí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ mọ̀, wọ́n ó dàbí kéèyàn nídìí, àwọn ní kéèyàn nídìí ₦1 million, kó má dẹ̀ tí ì ní 20,000 lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa rí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé oòrùn tó wà lókè yìí, ó sì tó sáṣọ. Mo nígbàgbọ́ ẹ, ẹ̀dá tó bá ti gbójú lé Ọlọ́run, wọn è ṣe iyèméjì. Èyí ó wà wí, òun wá wọ Ọlọ́run ni Ọlọ́run yóò ṣe. So mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé láàárín àkókò tá a wà yìí sí àárọ̀ ọ̀la, àánú lè fọhùn láyìíká wa. Kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe o. Bàbá mi wà lórí ìtẹ́ rẹ̀ tó dá àwọn àyànfẹ́ rẹ̀ lóhùn lásìkò tó wù ú, nígbà tó wù ú, ló ń dára tó wù ú. So orphanage home wa, in fact, eléyìí tá à ń lọ ní ọ̀la yìí kì í ṣe, well, orphanage home náà la máa pè é, because àwọn ọmọ tó wà ńbẹ̀, àwọn ọmọ tó ní disability challenge ni. Wọ́n ní disability challenge. They were over 30, maybe close to 35 ní gbogbo wọn wà. Àwọn bí abi méjì mẹ́ta tá a rò pé wọ́n sí lórí wheelchair lọ́jọ́ tá a lọ, tó yẹ pé wọ́n gbé wọn dání, we discover pé wọ́n lè sọ̀rọ̀ rárá. Àwọn yẹn lè rìn, but wọn ò lè sọ̀rọ̀. Ní last time tí a lọ sí orphanage home yẹn, so a dẹ̀ ti wò pé a máa visit wọn ní ọ̀la Saturday. So please also try and speak English. Okay, I will try my possible best. So what I'm trying to say right now that this coming Saturday, which is tomorrow, we are going to orphanage home to bless children in orphanage home. And the orphanage home we are going tomorrow, those children, they have disability challenges because they were unable to walk. They were all on wheelchair. We visited them last year. Last year, we visited this orphanage home, and which we promised them by December that we are going to visit them again. But unfortunately, we have a lot of things at town. There are a lot different activities that we involved ourselves by that last December. So we were unable to visit them. So we have chosen the same orphanage home for this month, which is going to be our first month visit, our first orphanage home visit for Month of March 2025. So we choose to visit them tomorrow, Saturday. So we need clothes, we need toys, or if you have any trainers from your side that you think is good that we can give to these children, please support us. If you can buy us a bag of rice, food stuff, different type of food items, if you can buy us Indomie, spaghetti, drinks, so I will surely appreciate it, because it has been one of our own hobby on this platform to bless widows and to bless the children in orphanage homes. So last year we visited over 20 orphanage homes, and this year we've already visited three orphanage homes. I think this one is going to be the fourth one for the month of, I mean, for the year of 2025, and which I believe we are going to visit more, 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 even more than last year. So I will be very glad if God puts anything under your own care that you can support us with. There is no any amount of money tó wà too small. No matter how small it is, you will surely appreciate it. So that is what I'm trying to explain to every one of us this morning. God will bless you. God will bless your home. God will bless your children. Every spirit of disability will never come around your children. Your children will not, you know, anything that will happen in your life that will prompt you or prompt your family to send your children to orphanage, it will never happen to you. You give birth to your child, you will be the one that will train them, and you will be the one you will reward the fruit of your neighbor on your children in the name of Jesus. The power of Almighty God will be with you. You will not lack in Jesus' name. So thank you so much. Thank everybody. I really appreciate you, and I've been expecting any one of you. If you have anything you want to donate, you can ask for our details, or if you have clothes, I base in Akute. Akute is in between the Lagos State and Ogun State, very close to Ojodu Berger, very close to Agege. So if you have clothes that you can give to us so we can share with these children, I will be very glad. It's not under most it should be money. It's not under most should be food. If you have clothes that you can give to us, maybe you have a good clothes at home, maybe your children, maybe they have above the age that can use the clothes or above the age that can use toys. If you have toys that we can give to children, so please, I will surely appreciate it. God bless you. God bless every one of us. So what I'm trying to say in the essence about Water Child this morning, I'm trying to explain how people maltreated Water Child. Despite the fact you are trying to be faithful, despite the fact you are trying your possible best to make sure that your husband, people around you excel, despite the fact you don't have enough on you, you still force yourself to bless these people. But at the end of the day, they reward you with evil. You are tired, you are confused, you ask yourself different questions. Why do you find yourself in this messed up? Because the beginning of this journey, your parents might not interested. They might not want you to get married to this person. They might not want you to move with this person at all. But you believe in your God, you believe in yourself that falling of a man is not the end of his life. If his own family abandon him, his friend does not, you know, his friend, they are not ready to listen to him anymore. You stand like a mother, you stand like a father to defend this person. But my question now, what are the roles this man is playing in your life? What are the roles your friend that you once stood for to excel in life? What are the roles are they playing in your life? Do they want you to excel? Do they want your progress? Do they still value your presence? That is where the problem is coming from. Because people will surely be ungrateful to you. As a child water, people around you, they will surely be ungrateful. You want to show them love. You want to back them off. You want to stand for them. But at the end of the day, they will betray you. They will betray you.
A lot of people lost their businesses along this journey. While you are fighting to defend this person, while you are trying to defend them, while you are fighting to protect them, while you are fighting to make sure that they excel. Some people lost their businesses. Some people lost part of their organs. They lost part of their body just because you are fighting for these people to excel. As a child, as a water child, you are trying your possible best to make sure that these people excel, but they reward you with evil. You regret your action. Had it been I know, I would have left this man earlier. My mother said this. My brother told me. People around me warned me, but I could not listen to them. I don't think I deserve this from this guy. Both of us stay. We live, or we lived inside uncompleted building. There is no good food. There is no good clothes for us to put on. But I stood for him. I stand like flamboyant tree that nothing will befall on you as far as I'm still remaining in your life. You try your possible best. You pray. At times you off your clothes. You use your nakedness to pray for them to excel in life. But today, they were traveling to different countries. You remain in the village. They were travel to different countries. You are managed only one room with your three children. You are managed only one room. You are struggling. Each time you go to your Facebook, you check your previous pictures, you check your previous life, you shed tears all the time. Who to tell? Who do you want to explain to? Your mother told you, your brother warned you, your friend asked you, why did you prefer this person? Why do you have to choose this person? Do you remember your qualification? Do you look at yourself? Do you look at how beautiful you are? So why do you want to choose this person? Your reply then, my friend, you won't understand. But I pray God will open your inner eyes to see the future of this guy. That was your own reply. Fine. Kudos to you. We appreciate that. We grab that knowledge from you because you can easily see future. You can see the brightness of the glory of this guy. But you forgot to. Do you know what you forgot? You forgot to ask God if you have anything to benefit from that brightness. Because I'm 100% sure when you saw that brightness, you did not see. You did not see where that brightness reflects to your own life. You only see the straight direction of the brightness, but the brightness could not flash to your own side, and you don't ask why this brightness is far away from me, why I can't touch this brightness. You don't ask question. You only focus. You only determine. You go to different churches, you go to different mosques, you meet different Alfa on behalf of this guy, you meet different pastors on behalf of this guy. But today, that brightness that you saw then, yes, the reality is playing game with you now. That is exactly what you want. That is your prayer. But are you benefit from that brightness? Are you benefit from that brightness? You can't blame your angel because they show you that brightness and you never see where that brightness reflects your own side. Had it been when you saw that brightness and that brightness reflects to your own side, today, this guy will take care of you. This guy will do everything for you. Everything. This guy will provide it for you. But when you saw that brightness, that brightness never reflects your own side. Whenever you see any brightness concern anybody around you, and that brightness refuses to shine to your own side, my dear sister, run for your dear life. You will never benefit from that brightness. Yes, you saw it. You saw it that this guy is going to be great.
You saw it that God is going to pathway for this guy. You saw it, yes. Others might not understand. Others might not have inner eyes to see the same thing you saw then. But after the reality play his own game, things change for this person. Did you benefit from that brightness you saw then? You can't blame your angel because they revealed that brightness to that. See, this guy is going to be great, but it is not going to value your present. That is why the brightness is not reflecting to your side. You only saw it from long distance. You only saw the traces that, oh, this guy is going to be excelling in life. You never ask if you are going to benefit from that brightness. And that is what is happening to you today. Your husband will excel, is living large, but to give you ordinary 10,000 naira to go to salon to do the best of your hairstyle, he will never do that. You have to read Psalm. You have to cry. You need to be on your lane. You need to lie that you need to buy drug for your children before you can get money from this guy. You need to lie that something's happening in your children's school, they need money before your husband will release money to you. You guys started together. He has nothing. When you guys started, there is nothing to show off. But today, glory be to God. Glory be to God. Appreciate him. I will please to you, if you are a man like me on this platform, I will tell you today, cherish your woman. Cherish your woman. No. You just wake up, you see that you are excelling in life. You don't know where your wife run to before you excel. Some of us, our complete clothes, you are just looking for your complete clothes. You don't know that this woman take your complete clothes to a pastor, to a fat babalawo, so they can work on it for you to excel in life. You just see that your star is brightening, everything you lay your hand, you flourish on it. Please. Ẹ má jà gbàgbé orísun wa o. Ẹ má jà gbàgbé ibi tá a ti ń bọ bà wá o. Ojú ọ̀nà tí ọba mi òkè làálẹ̀ fèmà tí yìí má jà gbàgbé o tó o bá ti jọ ọkùnrin o. Tí ọkùnrin 10 bá fi first wife wọn lẹ̀, mẹ́jọ ni ayé wọn máa padà rí rádaràda. Go and check the history very well. Go and check the history. Ohun tó bá ti lè mú ọkùnrin tó bá ti fi first wife ẹ lẹ̀, ìgbé ayé ẹ̀ máa shake. Àwọn kan á dùn títí wọ́n á rí dù. Àwọn kan á dẹ̀ dù títí títí wọn ò ní rí dù. Wọ́n á gbìyànjú gbìyànjú, wọ́n á sáré sọ́tún sáré sósì, wọn ò ní rí dù. Ọ̀nà tí first wife ẹ tàn tó fi géèyàn, ó lè má lè ṣàlàyé fún ọ o. Ohun tó fi omijé ojú rẹ̀ àti ọlẹ̀ ayọ̀ ọmọ tó sọ nínú rẹ̀ fúngbà àkọ́kọ́ fún àkọ́bí ọmọ tó bí fún ọ, irú àdúrà tó fi ọlẹ̀ ayọ̀ tó sọ nínú ẹ̀ yìí, irú àdúrà tó fi gbà fún ọ ò mọ̀ o. Lẹ́sẹ̀ máa rí i pé tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bá ti fi first wife wọn lẹ̀, ayé wọn á máa rí rádaràda. Bí ọkùnrin 10 bá fi first wife wọn lẹ̀, mẹ́jọ nínú wọn ni ayé wọn máa rí rádaràda. Who cares bóyá obìnrin yẹn níwà tó dáa àbí kò níwà tó dáa? Ṣùgbọ́n gbogbo ọkùnrin láti máa kíyèsára tó bá ti ń di ọ̀rọ̀ first wife dé. Gbogbo ọkùnrin láti máa ṣọ́ra tó bá ti ń di ọ̀rọ̀ first wife dé. Àṣẹ first wife lórí ọkùnrin ṣe ló máa ń dàbí àṣẹ ẹnu ìyá èèyàn séèyàn. Obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ bímọ fún ọ, àṣẹ ẹnu wọn ṣe ló máa ń dàbí àṣẹ tí ìyá wa bá pa. Lẹ́sìn máa ń rí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí first wife wọn bá ti fi wọ́n lẹ̀ lọ, rádaràda báyìí ni ayé wọn máa ń rí. You need to be extremely careful. Whatever you are dragging with your first wife, as a man, you need to exercise patience though. Because if your first wife leave you, If your first wife leave your matrimonial homes, my dear brother, if care is not taken, if care is not taken, you might not recover till Jesus Christ comes. Because at times, this first wife you are seeing, immediately they carry your baby, they try different things to make sure that you excel. Because some of their friends want to laugh at her. Even at times, her parents want to laugh at her. Because she was told that she cannot, she was told she should not get married to you. She was told, and they warned her, if anything happened, you are all alone. If anything happened, you are all alone. Don't think you have this house to come back to. As you are going, don't think you are coming back to this house. She will tell her parents, no problem. If you don't want me to come back to this house, no problem. And I will never come back to this house. And I will never come back to this house. And I will never come back to this house. That is why tẹ́ ṣe máa rí pé kò kí ń common kẹ́ rí first daughter of the house kó padà sí láwọn òbí ẹ̀. Ẹni tí lè ṣẹlẹ̀ sí ilé ọkọ ọ̀pọ̀ kò ní padà sí láwọn òbí ẹ̀. Cause pressure máa ń pọ̀ lọ́rùn wọn tán bá fẹ́ marry. Because òun ni first born. So àwọn òbí ẹ̀ ò ní fẹ́ kó fẹ́ wrong person. But at the end of the day, tó yẹ pé ó wá force ara ẹ̀ láti marry ẹni tó wùn tó ṣe fẹ́ àwọn òbí ẹ̀ yẹn, they will tell her, as you are going, don't come back to this house again. And she said, no problem. I will never come back to this house again. That is why it's not common for you to see the first daughter of the house to come back to her parents' house. It's not common. If anything happens to her, she will find her way to somewhere else instead of back to her parents' house. Don't joke with your first wife. Don't play with your first wife. The bond between you and her is attached to your destiny. The bond between you and your first wife is attached to your destiny. You don't know what she have done to support your career. You don't know extra leg she have gone to support your career. Don't play with your first wife. Don't dare it. Go and check the history very well. Go and check the history. Immediately tí ọkùnrin bá ti fi first wife ẹ lẹ̀ báyìí, ayé á bẹ̀rẹ̀ sí ní shake. Ẹlòmíì máa dùn títí títí, ibẹ̀ ló máa parẹ́ mọ́. Ibẹ̀ ní stroke máa ka mọ́. Á dùn títí títí, ibẹ̀ ní stroke yẹn máa ka mọ́. Tí stroke bá dẹ̀ ti palẹ̀ mọ́, ló bá tán. Don't joke with your first wife. I am telling you this. I am not joking. Don't play with your first wife. Don't play with. Take care of her. Whatever transpire between you and her, don't let her go. Whatever transpired between you and her, don't let her go. Don't let her go. Whatever transpired between you and her, don't let her go. You let your first wife go, you will, ojú rẹ̀ á rí nǹkan tó yẹ kójú rẹ̀ ó rí. Ìṣòro tí ẹlòmíín ń là kọjá leléyìí o. Ogun kankan ò já. Ogun tó ń jà ni pé ó fi first wife ẹ̀ lẹ̀. Because there is bond of uncommon knowledge. Most of us, we get to understand reality after our marriage. We get to understand how this world is after our marriage. There is bond between you and your first wife. Don't joke with her. Don't joke with her. If she leave your home for 200 years, she still have authority to control your destiny. Ọkùnrin ò ní gbàrú rẹ̀ gbọ́ o. Kò sọ́kùnrin tó máa bẹ́ẹ̀ gbàgbọ́ o. Wọn ò ní gbàgbọ́. And I'm not even telling you to believe me. But have it in back of your mind that you've read this today. You've come across this statement today.
Kí first wife kó fi lélẹ̀ for 20 years, ó sì ní àṣẹ lórí ọkọ yẹn. Ó sì ní àṣẹ lórí ọkọ yẹn ju second wife lọ. Kò sí gbogbo nǹkan tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run lórí ọkọ yẹn tí Ọlọ́run ò ní ṣe fún un. Pé òun ò lọ́kọ bímọ fún ọkùnrin yẹn, kò sí nǹkan tá a bọ́ lọ́run sọ lórí ọkùnrin yẹn tọ́lọ́run ò ní ṣe fún un. Kí first wife ẹ fi lélẹ̀ for 30 years, kò sí nǹkan tó máa bá Ọlọ́run sọ, kò sí nǹkan tó máa bá Ọlọ́run sọ tọ́lọ́run ò ní gbọ́lé ẹ lórí, torí àkọjá ewé rẹ ni. Àṣírí tó mọ̀ nípa rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò lè mọ̀, torí pé nígbà tó wà ní màjèsí ni wà tí ẹ bẹ̀rẹ̀ ayé. Nígbà tó wà ní màjèsí, òun ni ìwà tí ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò. Gbogbo bó bá ṣe rí lọ́kàn rẹ̀ pé kó ṣe rí fún ẹ, á máa affect ẹ. Tó bá rò lọ́kàn rẹ̀ pé kó dáa fún ayé, á rọrùn fún ẹ láti gbé. Tó bá dẹ̀ rò lọ́kàn rẹ̀ pé kó bàjẹ́ fólúwa rẹ̀, bólúwa rẹ̀ sì máa máa rú kiri nù. That is authority and power tí first wife ní lórí ọkọ rẹ̀. Ẹ ìyàwó rẹ̀ ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́, ìyàwó ẹ̀ ti kó lọ, dey play. Ìyàwó rẹ̀ ti kó lọ, ìyàwó rẹ̀ ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́, dey play. Ohun tó kó arábìnrin yẹn, ọkùnrin yẹn yọ ni. Àyàfi tó bá pé ọkọ obìnrin yẹn ti kú nìkan ló kù, tó sì láyé mọ́, tó sì láyé mọ́. Torí tóbìnrin yẹn bá wà láyé, ìjọ́ tí ìyá yẹn bá wò pé èmi nìkan ni mo dá tọ́jú ọmọ Kúnlé, bó ṣe máa rí fún ẹ, bó ṣe máa rí fún ẹ ní gbogbo ibi tó bá wà rèé, àṣẹ yẹn á máa ṣẹ mọ́ ọkùnrin yẹn lára, torí wọ́n jọ bẹ̀rẹ̀ ayé ni. Viewers at home, continue to power tap, continue to share this program. Power tap and share, power tap and share, power tap and share. Má fi first wife ẹ báyàn ṣeré o. Kókó kúrò nílé rẹ for 200 years, ó sì láṣẹ lé ẹ lórí. Go and check the history. Tí first wife bá ti fi ọkùnrin lẹ̀, ó máa ń fi ọkùnrin ní, ó máa fi ọkùnrin yẹn làkàlàkà. Ìgbà tó wà ní màjèsí ni wà àti ẹ jọ pàdé. Bàbá mi máa sọ fún wọn pé gbogbo nǹkan ni wà àtìyàwó rẹ lè fa ọ. Má jò kúrò ní abẹ́ òrùlé rẹ. Gbogbo nǹkan ni wà tí ẹ lè fà. Má jò kúrò ní abẹ́ òrùlé rẹ o. Ó ti fẹ́, ó ti fẹ́, ó ti tẹ̀jẹ́ lẹ̀ fún ọ. Tó túmọ̀ sí pé ó ti bímọ fún ẹ. Gbogbo nǹkan ìbáwọn kí wà tí ẹ máa fà, má jò kúrò ní abẹ́ òrùlé rẹ. Bó bá ṣẹ̀ ọ́, torí pé ara rẹ ò gbé mọ́, ṣàfọwọ́ lẹ́rọ̀ kó o máa wòran. Tán bá ní go ni, tán bá ní come ni. Nígbà tí Ọlọ́run bá ti ṣe fún wọn tó ń ṣiṣẹ́, tó ń lówó lọ́wọ́, máa fún wọn lówó oúnjẹ. Gbogbo nǹkan tó bá ti jẹ́ pé ẹ̀tọ́ rẹ̀ ni, máa ṣe. Má sọ fún obìnrin kan pé kókó lọ ò ṣe mọ́ o. Bàá mi ló ń bá àwọn ọmọkùnrin ẹ̀ sọ̀rọ̀ o. Má sọ fún obìnrin kankan pé kó kó kúrò nílé rẹ o, torí bó bá ń kó lọ ní ọ̀pọ̀ ìgbà, obìnrin á máa kó àìsìkí jáde nílé ènìyàn. Àbáwọn náà ṣe máa sọ, wọ́n á ní kèé ṣẹ̀ṣẹ̀ kí obìnrin kó lọ lábẹ́ obìnrin, kí obìnrin kó lọ ní abẹ́ ọkùnrin, wọ́n á ní kèé ṣẹ̀ṣẹ̀. Bá mi nù wọn. Nígbà tó bá ń bá àwọn ọmọkùnrin ẹ̀, tó bá ń bá wọn sọ̀rọ̀ nípa ìrìnàjò ìgbéyàwó, á ní kèé ṣẹ̀ṣẹ̀ kí obìnrin kó kúrò ní abẹ́ ọkùnrin. A ní pé nígbà míì tí obìnrin bá kó kúrò ní abẹ́ ọkùnrin, á máa fún ọkùnrin ní àlàáfíà. Ó ní pé ṣùgbọ́n àlàáfíà ara ni o. Tó bá di ohun tá a fi ń gbé àlàáfíà gan dúró, obìnrin ọ̀hún máa kó dání lọ. Kí ló pé wọ́n sọ yẹn? Wọ́n sọ̀rọ̀ lórí àìsíkí àtògo. Pé tóbìnrin yẹn bá ti ń lọ, ó máa lọ, ó máa kó àìsíkí lọ ni. Tó bá ń sọ fún obìnrin pé kó lọ, I don't want to see you, kó lọ, I am fed up, I am tired. Bá mi máa jẹ́ kó mọ̀ pé èké máa ń ṣe gbáǹdùkú báàgì arúgbó ọjọ́ tó ní kó tó kó síta yẹn kọ́. Ohun tó kó síta ju báàgì tó ń fojú rí yẹn o.
Nígbà tó o bá sọ fún obìnrin pé kó kó lọ, máa kó lọ. I don't want you again. You are smelling. You are smelling. Ah! In fact, I curse the day I met you. Bá mi máa sọ pé báàgì tó o kó síta yẹn kòròfo ni. Ìgbà tó kó wá, àìsìkí ló kó wọ ilé rẹ o. Bó bá sì ti ń lọ, ó ń lọ pẹ̀lú àìsìkí ọ̀hún ni o. Kó o tó sọ fún obìnrin pé kó kó kúrò nílé rẹ, ṣó o ti gbáradì fún làásìgbò àti làálàá eré tó o máa sá táyé máa ní ọ lára láti gbé? Ní gbogbo ọmọ tí ìyá mi bí, èmi nìkan ni mo níyàwó kan o, tèmi sì yé mi. Tèmi yé mi. Wọ́n máa sú opó nílé wa. Ìwọ tó o bá níyàwó kan ló fẹ́ fẹ́, nígbà tẹ́gbọ́n rẹ̀ kan bá kú tàbá àbúrò rẹ̀ kan kú, tó wọ́n gan ò bá nífẹ̀ẹ́ sí, wọ́n á fi pákùkù wọ́n á fi fún ọ. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú láti fún mi ní ìyàwó láti lè ní lórí ìyá yín, mo kọ̀ fún wọn. Èyí ni wọn ò ṣe dá mi mọ̀ lóńdó State tí mo ṣe wá tẹ̀dó sí Ìjẹ̀bú tí mo wà yìí o. Wọn lé mi nílé o. Ṣùgbọ́n mo tẹ̀dó sí Ìjẹ̀bú torí pé mi kò fẹ́ gba ìyàwó àbúrò kan tàbí ẹ̀gbọ́n kan, àbí kémi fúnra mi gan fẹ́ fẹ́ ìyàwó kan. Lóòótọ́ mo lè má lò ó lọ́wọ́, ṣùgbọ́n mo lọ́mọ o. Ọmọ mi sì lógún mi. Bí n bá kú lónìí níbi tí mo bá dé yìí, àwọn ọmọ mi á máa gbilẹ̀ sí i. Ṣé mọ̀ pé a ti ń gbilẹ̀ lóòótọ́? Ìyá mi bí méje fún bàbá mi. Gbogbo méjèèje yẹn kò sí eléyìí tó tí sàbí ẹ mọ́ nínú wọn. Àwọn tán bẹ́yọ kan, àwọn tán ti bí márùn-ún, àwọn tí wọ́n ti bí mẹ́ta, àwọn tí wọ́n ti bí mẹ́rin. Àti tún lọ́mọ ọmọ. Torí first daughter of the house, ọmọ tìyẹn náà ti ń bímọ. Third daughter of the house, ọmọ tìyẹn náà ti ń bímọ. A ti ń gbilẹ̀ sí i. Gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú tí bàbá yẹn sọ pé tóun bá kú lónìí, àwọn ọmọ òun á máa gbilẹ̀ sí i. A sì ń gbilẹ̀ sí i lóòótọ́. Má lé obìnrin kúrò ní abẹ́ òrùlé rẹ̀ kó má bàa kó àìsìkí lọ o. Torí ẹrù tá à ń kó síta yẹn kọ́ o, èyí ṣe ẹrù o. Èyí ṣe ẹrù. Tó bá ti dọjọ́ kan, mo máa mú better explanation wá fún yín kó ba lè yé yín dáadáa ìdí tí ọkùnrin ṣe máa ń kan àjálù nígbà tí first wife ẹ̀ bá kó lọ. Torí ẹrù nìkan kan ló máa kó lọ. Ah, ó máa kó àìsìkí o. Ọrọ̀ tó kó wá ó máa kó lọ. Máa kó lọ. Lẹ́ṣẹ̀ máa rí i pé ní ọ̀pọ̀ ìgbà, ó lè jọ ọmọ ìyá yín, ó lè jọ ọ̀rẹ́ yín, ó lè jẹ́ àbúrò yín. Ẹ rí i pé kété tí first wife wọn bá ti fi wọ́n lẹ̀ tán bá ti lọ, ayé wọn máa ń dira dáadáa ni. Ìyàwó yẹn lè máa ṣe pè fún un, ìyàwó yẹn lè máa bá fa ẹni sí o. But kíkó lọ tó ń kó lọ, àṣẹ tí wọ́n fi jọ gbinlẹ̀ láti màjèsí, ó máa pack gbogbo àṣẹ yẹn lọ ni. Ọkùnrin yẹn wá máa struggle, á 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 máa struggle títí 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 tí kankan ò dẹ̀ ní rọgbọ fún un. A máa struggle ni. So for this reason, you need to be extremely careful. Be careful. Be careful. Be careful. In all ramification of life, be careful. Ọkùnrin tó máa kọjú yín sórun alẹ́, ẹ̀ ní sálábà pàdé wọn. Viewers at home, continue to power tap and share this program. Mọ̀ pé a ti wà lóru, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á ti máa sùn nígbà tá a bá tiẹ̀ ṣe, tá a bá ṣe special program wa gan, àwọn èèyàn á máa sùn lẹ́nu rẹ̀. Ká máa sọ pé ìgbà tí ẹ pa kàn ṣe normal program ni. So àwọn èèyàn ti máa sùn. Ayé ò ní fi gbéyàwó rẹ̀ pa ọ́ lẹ́kùn. Ayé ò ní fi gbéyàwó rẹ̀ ní ọ lára. Ara ò ní ní ọ́ o.
Ọba mi òkè á fi ìrìnàjò ìgbéyàwó ẹ̀ yìí, á fi tù ọ́ lára láṣẹ Èdùmàrè. Before kí n tó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wọlé, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń join wa, mo ti fi announcement yìí lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Facebook mi mọ̀ nǹkan tó ń ṣe Facebook, comment ò wọlé, comment ò jáde. Ìdẹ̀ ṣe tó pé mò ń lo WiFi ni. Ìmọ̀ kí ni ẹ máa ń gbìn mí. Ẹ káàárọ̀ sàkéèké, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa kú iṣẹ́ mọ́mí Tèmítọ́pẹ́. So ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń join wa, ọ̀la Saturday, òun là ń lọ sí orphanage home wa. Mo dẹ̀ ti ṣàlàyé ní èdè òyìnbó wípé àwọn orphanage home tá à ń lọ ní ọ̀la, ó jẹ́ orphanage tó jẹ́ pé àwọn ọmọ tí ara wọn ò dá ṣámṣám, àwọn náà wà ńbẹ̀. Wọn ọdún tá a bá lọ, last time tá a lọ náà, bí pé ẹ̀mí mi ò gbé láti wo àwọn ọmọ yẹn, kò jẹ́ ká lè record wọn. So I just pray bí tá a bá débẹ̀, tọ́lọ́run bá fún wa ní grace rẹ̀, tá a bá lọ lọ́la o, tí n bá bá wọn sọ̀rọ̀, tán bá lè gbà ká ṣe fídíò àwọn ọmọ yẹn, we just do the video, have it in our record for visiting them for a second time. So ìyẹn jẹ́ àwọn kan tí a ní lọ́kàn tí a fẹ́ ṣe ní ọ̀la. But we are still praying, we are still praying, we are still open on God. I believe in God. Whatever God wants to do, 24 hours is enough for God to manifest. In fact, even ordinary 5 to 10 minutes, ó tó fún Ọlọ́run láti náwó agbára. So tí Ọlọ́run bá rán yín sí wa, tẹ́ lè ṣe ìrànlọ́wọ́ fún wa láti lọ sí orphanage home tí à ń lọ lọ́la, mo máa appreciate ẹ̀. Tọ́lọ́run bá rán yín sí wa. Thank you, the gifter. God bless you. There is no any amount of money tó wà too small. Tẹ́ bá lè fún wa ní aṣọ, ẹ fún wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní pampers sílé, bóyá ẹ rà tó pọ̀, tí àwọn ọmọ yín dẹ̀ ti dàgbà, tẹ́ ṣì ní sílẹ̀, fún wa, because àwọn ọmọ yẹn wọ́n need the pampers. Ìdí ni pé wọ́n ń kúrò lórí wheelchair tán wà. Wọ́n ń kúrò lórí wheelchair. Ibẹ̀ náà máa yàgbẹ́ sí, ibẹ̀ náà máa tọ̀ sí. Wọ́n ń kúrò lórí wheelchair yẹn. Because wọ́n ò lè rìn. Àwọn ọmọ tí wọ́n ò lè rìn ni wọ́n ò lè rìn, wọ́n ò lè sọ̀rọ̀. Àwọn tó wà ńbẹ̀ tí wọ́n lè sọ̀rọ̀, àbí wọn ò lè, kò sọ́mọ tó lè sọ̀rọ̀ gan ńbẹ̀. Àwọn tó lè rìn, wọn ò lè sọ̀rọ̀. Tó sọ pé mo ṣe rí èèyàn, ọmọ àwọn bí ọmọ kékeré wọn yìí kan, bí a kò lè ju ọmọ bóyá 4 years or 5 years nǹkan kan, kò lè sọ̀rọ̀, but tó lè rìn, wọn ò ju méjì ní. Àwọn tó kù, orí wheelchair náà wà. So kí là ń láti ṣe? Ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ, tọ́jú ẹ̀ dáadáa. That is àwọn nǹkan tí à ń ṣe lásìkò yìí nìyẹn. So by the special grace of God, ní ọ̀la Saturday, a máa visit orphanage home yẹn. If you have anything that you can give to us, there's no any amount of money tó wà too small. Tó bá jẹ́ pé aṣọ náà lẹ́ní, tó bá jẹ́ pé aṣọ, tó bá jẹ́ bàtà, ẹ fún wa. Kó ṣe dandan kó jẹ́ tuntun, kì í ṣe pé a fẹ́ tà. À kó fáwọn dry cleaner, wọ́n á fọ̀. Tó bá fọ̀, wọ́n á yọ ní à fáwọn ọmọ yẹn. Tó bá ṣe lè wọ̀ for 6 months, you give thanks to God. Kó ṣe dandan kó jẹ́ tuntun. Gbogbo wa náà la mọ bí ìlú yìí ṣe le. Everybody kàn jù sọ́tún jù sósì náà ni pé kí Ọlọ́run jẹ́ kó dáa. So I will urge you, if there's anything tí Ọlọ́run bá fi sí ìkíyà yín pé kí ẹ fi support wa lórí ètò yìí, I will be very glad and I will be glad indeed pé àwọn èèyàn support wa. I bless àwọn opó ní ọjọ́ Sunday, this past Sunday. Okay, Mummy Òkìkí Kubu wà níbí lórí TikTok. A jọ lọ sí orphanage home yẹn ní side Agége. Àwọn wọlé. Mummy Òkìkí Kubu, ṣé wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà lẹ wà mà. Mo ní àwọn orphanage home tán wà tán ní disability challenge yẹn, mo ní a jọ lọ bẹ̀ ní last year nígbà tá a lọ visit home yẹn. Ẹ̀ mo rántí pé ẹ̀yin wọlé síbẹ̀, èmi lèmi sá jáde, ojú mi ò lè wo àwọn ọmọ yẹn. Mo dẹ̀ ń bẹ̀ àwọn ìyá wa pé ẹ̀yin tẹ́ bá free ní ọjọ́ Saturday, ẹ máa try láti máa tẹ̀lé wa lọ. Ẹ má ronú pé owó mọ́tò àbí pé nǹkan kan, ẹ má rò ó. Ẹ jẹ́ ká ìjọ lọ. Kò ṣe pé bí a máa ń pẹ́ ń bẹ̀. Yes, I enter. Yeah, mo mọ̀ pé ẹ̀yin wọlé síbẹ̀, èmi lèmi ò wọlé síbẹ̀ tí mo sá jáde. Ìwọ ẹ̀mí mi ò gbé, ẹ̀mí mi ò gbé fa.
So èmi ni mi wọlé sínú ibẹ̀ yẹn, torí ìgbà tí èèyàn bá ń wo àwọn ọmọ tí gbogbo wọn wà lórí wheelchair, tí èèyàn dẹ̀ ní irú age mate wọn lọ́wọ́. So kí Ọlọ́run ṣàánú wa ni. Ọlọ́run ní fàárẹ̀ ṣe wá o. Ọ̀run ò ní fàárẹ̀ ṣe wá, kò ní fi àárẹ̀ ṣe àwọn ọmọ wa láṣẹ Èdùmàrè. So please and please, ẹ̀yin tí Ọlọ́run bá rán sí wa láti support wa láti lọ sí orphanage home yìí, I will be glad and I will appreciate everybody. I will appreciate everybody. I quite understand pé ẹ ti ń solicit fún wa, ẹ ti ń stand fún wa tipẹ́ for a very long time, and Ọlọ́run á túbọ̀ máa ṣe nínú ayé wa ni o. God bless you, ma. Ẹ ní dààmú. Àwọn ọmọ tí yín náà ò ní wà ní ipò yìí o. Ayé ò ní fi àìsàn gbé ọmọdé fún ọ máa sá kiri lórí rẹ̀. Bí ayé bá ń jẹ́ ayé, bí ọ̀run bá ń jẹ́ ọ̀run, ayé ò ní gbé ọmọdé fún ọ wò. Àánú á bẹ̀rẹ̀ sí ní fọhùn fún ẹ o. Wà á máa rí àánú gbà, ẹ máa máa rí olóore o. Bẹ́ẹ̀ bá wo wájú, ẹ ró lóore. Bẹ́ẹ̀ bá wẹ̀yìn wò, ẹ máa ró lóore. Bẹ́ẹ̀ bá wọ̀tún, ẹ máa ró lóore. Bẹ́ẹ̀ bá wòsì, ẹ máa ró lóore. Ọ̀nà ò ní dí mọ́ yín o. Ayé ò ní ta ọ́ ní ọfà ìgbèsè. Ayé ò ní ta ọ́ ní ọfà àbànújẹ́. Látòní lọ, ayé á máa yọ́nú sí ọ, ènìyàn á máa yọ́nú sí ọ. Òwò tẹ́ ẹ bá gbé kalẹ̀, ẹ máa tàtà jèrè ni. Iṣẹ́ tẹ́ ẹ bá gbé kalẹ̀, ẹ máa ṣe láṣeyè ni. Láti wákàtí lọ, àánú á máa dìde ní gúúsù, á máa dìde láríwá, á máa dìde nílà oòrùn, á máa dìde níwọ̀ oòrùn. Ọ̀nà ò ní dí mọ́ yín o. Ọ̀nà ò ní dí mọ́ yín láṣẹ Èdùmàrè. Inú yín máa dùn dọ́jọ́ alẹ́ ni. Bí Olúwa ti ń bẹ àtọwọ́ agbára ẹ̀, ọ̀run á bẹ̀rẹ̀ sí ní dùn ọ́ nínú. Ọ̀run á fi ìgbéyàwó rẹ dùn ọ́ nínú. Ọ̀run á fi ilé rẹ dùn ọ́ nínú o. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ń dáwọ́lé látòní lọ, á máa yọrí sí rere ni o. Ẹ mà ní ṣìṣe o. Ẹ ní ràrìn nù, ẹ ní ràrìn rá. Àwọn agbénipa, ẹ ní rìn sákàtà wọn o. Àwọn ìrìnàjò tí ọmọ rẹ máa rìn tó máa fi rìn sọ́wọ́ àwọn agbénipa, ẹlẹ́dàá rẹ ò ní jọ́ ọmọ rẹ ò rìn o. Ìrìnàjò tó máa rìn tó máa fi bọ́ sọ́wọ́ agbénipa, ò ní bá wọn rìn láṣẹ Èdùmàrè. Ò ní ràrìn nù o. Ọjọ́ tí ọ̀nà yóò mú ẹ̀jẹ̀, ẹ ní rìn lọ́nà lọ́jọ́ náà o. Ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Ọlọ́run á rọ láwọn opó tẹ́ ń ṣàánú fún lórí ètò yìí. Ẹlẹ́dàá àwọn opó yìí á gbé yín wọ bí ìgbéga láyé. Ọlọ́run á wo àwọn ọmọ aláìníyàá tẹ́ ń ṣàánú fún lórí ètò yìí. Ọba mi òkè á la ọ̀nà fún yín o. Ìyà ò ní jẹ yín, ẹ ní jẹ̀yà láyé. Ẹni tó máa kó bá yín, ẹ ní rìn pàdé o. Ẹni tẹ́niga máa kó bá, ẹ ní rìn pàdé láṣẹ Èdùmàrè. Ẹ ní kó bá ènìyàn o, ènìyàn ò ní kó bá yín ní agbára Ọlọ́run. Àṣẹ látòní lọ, ohun tó bá tẹnu yín jáde, ó dohun àṣẹ. Agbára téèyàn fi ń tú, agbára téèyàn fi ń dè, ọ̀run á bẹ̀rẹ̀ sí ní gbé wọ̀ ọ́ o. Ọ̀run á ro ọlá oṣù Ramadan tá a wà yìí, ọ̀run á fi gbọ́ àdúrà rẹ. Ọ̀run á ro ọlá oṣù mímọ́, oṣù tá a yà sọ́tọ̀ láàárín ọ̀pọ̀lọpọ̀ oṣù. Ọlọ́run á rọ ọlá májẹ̀mú àti èdìdì àti ìgbàgbọ́ tó wà nínú oṣù yìí. Ọlọ́run á fi dá ọmọ rẹ lọ́lá. Oríire tí ọmọ rẹ máa kàn láyé tó máa yọ ọ́ kúrò nínú ìṣẹ́ àtìyà, ẹlẹ́dàá ọmọ rẹ á rọ̀ mọ́ látòní lọ. Ọ̀nà àbáyọ tẹ́ ẹ máa rìn sí tẹ́ ẹ fi máa jẹ́yàn láyé, ọ̀nà àbáyọ ọ̀hún, ọ̀run á là á kalẹ̀ fún yín o. Ohun tẹ́ ẹ bá tú, ọ̀run máa tú. Ohun tẹ́ ẹ bá dè, ọ̀run máa dè é. Èèyàn kan ṣoṣo nílùú agogo, ọ̀pọ̀ èèyàn ní gbóhùn agogo. Látòní lọ, ayé á bẹ̀rẹ̀ sí ní gbóhùn rẹ sí rere o. Láti wákàtí lọ, ẹlẹ́dàá rẹ á bẹ̀rẹ̀ sí ní fọhùn ohun rere. Láti sísìn lọ, ọ̀nà ò ní dí mọ́ yín o. Láti wákàtí lọ, agbára àjíǹde á máa jẹ́ fún yín. Láti sísìn lọ, ọ̀nà àbáyọ á máa là fún yín o. Ayé ò ní torí ògo rẹ ṣekú pa ọ́. Bó o ṣe ń rẹwà lójú ọmọ aráyé yìí, ayé ò ní torí ẹwà ara rẹ ṣekú pa ọ́ o. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi agbára wa. Àmín, àmín ní orúkọ Jésù. So ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìrìnàjò wa tí a fi ọkàn sí nínú oore tí Ọlọ́run máa ṣe láyìíká wa. Ọlọ́run mi mọ ohun tí yóò ṣe, mọ ohun tí yóò ṣe o, tí ayé mi yóò fi dára.
Ohun tí ọ̀run máa ṣe lórí ayé yín, tí ayé yín fi máa ní ìtumọ̀, ọ̀run á bẹ̀rẹ̀ sí ní ṣe fún yín o. Yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wọlé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wọlé o. Ìyá o, ìdánẹ́wẹ́ o. Ìyá o, ìdánẹ́wẹ́ o. Ìyá ma kpọmọ mẹwẹ wọ na wa kpofo ivo otọ. Baba ma kpọmọ mẹwẹ wọ na wa kpofo ivo otọ. Ìyá o, ìdánẹ́wẹ́ o. Mummy Ọmọlọ́lá, ṣé wà ńbẹ̀? Ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà lẹ wà mà? Bẹ́ẹ̀ ni mà. Yes ma.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín Èdùmàrè.
Ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá kò ní ká yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe ń gbà wá nímọ̀ràn, tẹ́ ń bomi tù wá nínú, tẹ́ ń là wá níyè. Wisdom and knowledge tí yín náà á máa pọ̀ sí i.
Àmín Jésù.
Mo really enjoy rẹ̀, mi ò, ohun tí mi ò sùn, mi ò waste ẹ̀.
Olúwa ṣeun.
Waste a lot, I've learned a lot here. I really enjoyed the program.
Olúwa ṣeun ma. All right, ma. Thank you so much, ma. God bless you, ma. God bless you, ma.
Ẹ sir, ṣé a lè béèrè àwọn nǹkan kan lọ́wọ́ yín bí àbí kò tún dásìkò?
Yeah, ẹ lè béèrè. Mo ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wọlé ni.
Ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Okay.
Torí oorun ti fẹ́ máa kùn mí, but mo ní láti béèrè question yẹn kí n tó sùn. Lórí ètò tí ẹ̀ ń ṣe yìí, lórí àwọn ọkùnrin àti obìnrin, lórí ọmọ ẹlẹ́gbẹ́ omi àti ọkọ. Oríṣiríṣi ìdojúkọ ló máa ń dojúkọ àwọn ẹlẹ́gbẹ́ omi. Marriage kì í wà straightforward. Ẹ sọ nǹkan kan, ẹ ní pé tí ọkùnrin bá ti fi ọkọ àárọ̀ ẹ̀ sílẹ̀, ìyàwó àárọ̀ ẹ̀ sílẹ̀, tó bá ti lọ, pé ayé ọkùnrin yẹn kò lè wàhálà, gbogbo nǹkan tóbìnrin yẹn bá sọ, kò sì máa wá sí ìmúṣẹ lórí ẹ̀. Ǹjẹ́ irú ọkùnrin yẹn ṣé
Ọmọ ẹlẹ́gbẹ́ omi ò kì í ṣoṣó.
Bẹ́ẹ̀ ni, wọn kì í ṣàjẹ́. Ẹlòmíì gan ò mọ̀ pé ọmọ ẹlẹ́gbẹ́ omi lòun. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Tí ọmọ ẹlẹ́gbẹ́ omi bá wà pẹ̀lú ọkùnrin, tó wà pẹ̀lú ọkọ ẹ̀, tọkọ yẹn dẹ̀ ń dà, tó ń betray ẹ̀ lẹ́yìn, there is signs tí ọmọ ẹlẹ́gbẹ́ máa ń rí. Gẹ́gẹ́ bí ẹ ṣàlàyé, ọmọ ẹlẹ́gbẹ́ máa ti mọ̀, bó ṣe gbé wá, ó ti already mọ̀ pé ó ń parọ́. I'm one of them, and I noticed that. And anytime my husband betray me, I always see the sign on my body. And mo máa béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ tún máa parọ́. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń dùn mí nínú. Orí live mo wà yìí, I need to say it. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń dùn mí gan-an. Mi ò dẹ̀ like it. And kò kí ń ṣe pé àti kúrò yẹn ni problem. Kò dẹ̀ kí ń ṣe pé àti just mi tí ẹ mọ̀ how to put it. Ṣé rí program tí ẹ ṣe lálẹ́ tí mo gbọ́ ní àárọ̀ yìí? Ah, in fact, mo rí àwọn topic kan pick ńbẹ̀. Kí ni èèyàn lè ṣe fún ọkùnrin tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ń fi Títí ẹ fẹ́ máa fi affect ìyàwó ẹ̀ nínú ilé.
Àárín yẹn ò yé mi o. That's pé ọkùnrin tó fi first wife ẹ lẹ̀, tó wá ń fi ìyà yẹn jẹ second wife or?
Kò kí ń ṣe nǹkan tí mo mean nìyẹn o, pé ọkùnrin tó fi first wife lẹ̀ tó wá fi.
Okay, now pé ọkùnrin tó jẹ́ pé bóyá nínú àṣìṣe ẹ̀, bóyá nínú àìgbọ́rọ̀ ẹ̀, bóyá nǹkan ń lọ déédéé fún tẹ́tẹ́lẹ̀ tó
Tí obìnrin yẹn dẹ̀ ń wá ìlọsíwájú fún, ṣùgbọ́n òun gangan ń fa ìfàsẹ́yìn Ìfàsẹ́yìn tó wá ń fà fún rẹ̀ yẹn
fún rẹ̀. wá affect obìnrin yẹn.
Ìyàwó tó wà ní.
Anyway, nǹkan tóbìnrin yẹn máa ṣe, á máa fàdúrà ràn lọ́wọ́ náà ni. Tó bá dẹ̀ ti di pé tó bá ti kọ wájú sí ẹ kó tá, tó bá ti kẹ̀yìn sí ẹ kó tá, tó bá ti kú ọ nìkan, yàrá tèrò ọkàn rẹ̀ pa ni. Torí òòṣà bó bá lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. Because ẹ pé kí Ọlọ́run ọlọ́jọ́ èní kó má jẹ́ kí ọmọ mi ṣìfẹ́. Kọ́lọ́run má jẹ́ kí ọmọ ẹlẹ́gbẹ́ omi gbé gbogbo eléegun. Tí mistake bá ti wáyé nínú ìrìnàjò ọmọ ẹlẹ́gbẹ́ omi, ọkọ lá máa gbádùn níta torí òun ló ń ṣàgbèrè. At least ìgbà tó bá ń ṣá obìnrin ní dọ́gìn, á ṣáà máa gbádùn ẹ̀, á máa ṣe ń tẹ̀rín tẹ̀rín lára. Ṣùgbọ́n á dẹ̀ máa affect ọmọ omi tó fẹ́ sílé yẹn. Á máa affect ẹ̀. Torí
Ẹ mọ nǹkan kan tó wà níbẹ̀ wípé ọmọ ẹlẹ́gbẹ́ omi fẹ́ kí ayé ọkọ òun kó wà òkè, kó ní ìlọsíwájú. Kò sí ẹni tó máa wà tí ò ní fẹ́ kí ọkọ òun ní ìlọsíwájú.
Nǹkan tí èmi kàn lè sọ fẹ́yàn ni pé tó bá jẹ́ pé bóyá now, ẹ jẹ́ kí n put this thing to tó máa fi understand àwọn èèyàn, àbí táwọn èèyàn ṣe máa ní understand nǹkan tí à ń sọ yẹn. Bóyá ó ti fìgbà kan gbàdúrà fún ọkùnrin yẹn, tọkùnrin yẹn ti lu àlùyọ. Nǹkan wá scatter fún ọkùnrin yẹn. Now, ó wá ń bẹ ìyàwó ẹ̀, àbí ká wá assume pé bóyá ìgbà yẹn orí ẹ̀ ò pé ń sìn, orí dẹ̀ ti pé ń sìn, ìyàwó yẹn náà ti mọ̀ pé, ah, arákùnrin yìí ti wá ń jẹ ìyà, kí lòun lè ṣe láti support arákùnrin láti dìde lẹ́lẹ́kejì? Tí nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ nìyẹn.
Ìyẹn náà wà bẹ́ẹ̀, but ẹ mọ̀, ẹ tí ì really get.
Bẹ́ẹ̀ ni, mi ì tí get question yẹn.
Okay, bóyá kí n gbé lọ bí eléyìí. As in, ọkọ àti ìyàwó jọjọ ń gbélé. As number one, wọn kì í ṣe àwọn ni wọn jọ ń ṣe first love fúnra wọn.
Okay.
Maybe ó ti ní ìyàwó títí ẹ̀ rí, but ìyàwó ti kú, kò níyàwó. But obìnrin jẹ́ single parent, kò ń ṣe pọ́kọ tiẹ̀ kú.
Okay.
Along the way, ọkọ tó fẹ́ náà, ó betray ẹ̀.
Ó fi fẹ́ lòmíì.
Ó fẹ́ lòmíì. Ó kẹ́ lòmíì tó wá ń fẹ́ sìn along the line, as bó ṣe jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi, and he really want pé kí àdúgbò àdúrà tó ń ṣe fún ọkọ ẹ̀ pé kí ó ní ìlọsíwájú, so that eléyìí tó tiẹ̀ fi sílẹ̀ gan kò ní lè sọ yìí pé, à, ẹni tó lọ fẹ́ lélẹ̀. And obìnrin yẹn wá ń gbìyànjú láti ní pé kí ilé ayé ọkùnrin yẹn kó ní ìlọsíwájú. Ọkùnrin yẹn gangan fún rẹ̀, ó tún wá ń ṣe àṣemáṣe níta. Gbogbo effort tí ìyàwó wá ń try láti jẹ́ kí gbogbo prayer yẹn kó come to pass, ó wá ń bend, ó ń wọ́.
Okay. Ní ọ̀pọ̀ ìgbà tí ọ̀rọ̀ ẹni téèyàn bá ti mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ ni ọba lèèyàn máa ń sáré lórí ọ̀rọ̀ wọn mọ̀. Kó má lọ di pé whatever you say here, they are going to use it against you in the court of law. Tí obìnrin bá ti lè bá rẹ̀ nínú scenario bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọkùnrin, ah, kó face ọmọ yẹn. Ìyẹn sọ pé kó kúrò ní marriage yẹn, kó face ọmọ yẹn, kó dẹ̀ kó diṣẹ́ ẹ̀ mú, kó múṣẹ́ ẹ̀ lókun dúdú, kó dẹ̀ face àwọn ọmọ yẹn. Because ẹ bá lè fẹ́ sáré, bóyá kí ọkùnrin yẹn bá lè change àbí kó bá lè In most cases, àwọn eré yẹn èyí work. Nígbà míì kì í work. Ìgbà míì ó dẹ̀ máa ń sọ ọkùnrin dọ̀lẹ ni.
Wọ́n á wá rí àǹfààní, àǹfààní yẹn á jáde láti ara ìyàwó wọn. But wọ́n wá ní lo pé ìwọ̀nba nǹkan tó ń rí yẹn kán lò fún ìyàwó. Wọ́n kan tún lọ lò, wọ́n á lè tà.
Pé kán fi Bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nù ún. Tó bá ti wà lọ́wọ́, a máa fẹ́ tẹ̀sí nǹkan tuntun.
Ọlọ́run ṣàánú wa.
Ayé wa ò wọ́ lọ́hùn. Ayé wa ò wọ́ lọ́hùn.
Ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́. Ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́.
Ayé wa ò wọ́ lọ́hùn. Tọkùnrin bá ti lówó lọ́wọ́, á fẹ́ tẹ̀sí nǹkan tuntun. Ọ̀rẹ́ máa wá di ajá, ajá tó máa sọnù, téèdè gbọ́ fèrè ọlọ́dẹ. Tẹ bá dẹ̀ ti sọ̀rọ̀ jù, tó bá ti sọ̀rọ̀, tẹ bá sọ̀rọ̀ jù, ìgbà míì náà fi máa sọ pé wọ́n ló ń ṣe bí àjẹ́ ni ẹ́. Gbogbo nǹkan ni wọ́n ń rí. Kéèyàn máa ti kúrò lé, wà á ti máa sọ pé orí èèyàn bí kan, orí èèyàn bí kan. Ìgbà míì wà á tẹ̀ wá pé bàbá lágbájá, ẹ jọ̀ọ́ o, tó bá máa di lálẹ́ a máa sọ̀rọ̀. Jọjọjọjọ, ṣé ipò tuntun lálàá? Ìwé ìlàlà gidi tí ẹ má lálàá síbi o.
Ọ̀rọ̀ ńlá ni.
That the same àlá yẹn, that the same àlá yẹn, òun lẹ fi pamper ẹ̀, pamper, pamper, pamper ní early marriage yín tó fi dé ipò tó wà lónìí. Nígbà tó bá wá dé ipò yẹn tán, á wá máa lo ìlànà tẹ́ ẹ fi gbé dókè yẹn, á wá máa lo against yín. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ fóbìnrin, má tanra rẹ o. Bó bá fẹ́ ọkùnrin, bọ́kùnrin yẹn ò lówó lọ́wọ́, fi ṣe ẹjọ́ wà lẹ́nu bíríbírí àwẹ̀ àgbà fẹ́ kú, kó máa gbà àwẹ̀ kẹ́mi rẹ̀ fẹ́ bọ́, kó gbà àwẹ̀ gan kókó rẹ̀ má lè dìde nídìí ẹ̀. Tó bá lọ fẹ́ lọ́dọ̀ babaláwo kan, ó fẹ́ lọ́dọ̀ àfáà kan, àbí ó fẹ́ lọ, wọ́n máa lò against ẹ o. Tó bá padà jẹ́yàn tán, ó máa pè ẹ́ lólógún o. Ó dẹ̀ máa rántí ibi tó mú yà lọ o. Tó bá yá, that the same thing, ó tún máa lò against ẹ láti kẹ̀yìn àwọn ọmọ ẹ sí ẹ. Because ó máa sọ fáwọn ọmọ ẹ pé ológun níyà yín. A ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó yẹ pé nǹkan tó ń là kọjá lénìí, àwọn ọmọ tó yẹ pé àwọn gan ló ń tọ́, tó yẹ pé ọkùnrin yẹn ti sán lọ nígbà tó ń tọ́ ọmọ yẹn lọ́wọ́, nígbà tán bá máa dé, wọ́n wá gba ibẹ̀ yẹn wọlé sáwọn ọmọ yẹn lára. Ṣé mo ṣe máa sọ pé ní ọ̀pọ̀ ọgbà, gbogbo eré tàbí ẹmọ gan bá ń sá gan ló fi máa máa wọn ọmọ rẹ o. Gbogbo eré tàbí ẹmọ bá ń sá gan, because tó bá ń sáré lórí àwọn ọmọ, táwọn ọmọ yẹn bá dẹ̀ mọ̀ pé ìyá wọn mọ wòlíì, ìyá wọn mọ àfa, tí bàbá wọn bá máa dé, tó bá lo kíní against wọn bá pẹ́, ìyá rẹ ló jẹ́ ó ga ju bó ṣe wà lọ, o mọ̀ pé àjẹ́ ni ìyá rẹ ni, ìyá rẹ ló jẹ́ níláárí, kò sí babaláwo tí ìyá rẹ mọ̀, kò sáfà tí bàbá àwọn ọmọ yẹn á máa rántí pé that is true o. My mommy, he brought this afa, he brought this babaláwo, he brought this pastor, he brought kíní kan. Tó bá fi máa gádà gbogbo kíní yẹn, wàá kàn rí pé àwọn ọmọ tó jẹ́ pé ìwọ ló tọ́, wàá dẹ̀ máa pè àwọn ọmọ ẹ̀, wọn ò ní gbé kọ́. Bàbá wọn tó mọ bó ṣe tọ́ wọn.
Àwa kọ̀yìn ìyá wọn sí wọn.
Bẹ́ẹ̀ ni nà.
Kọ̀yìn wọn sí wa.
Akẹ́yìn àwọn ọmọ yẹn, akọ sí ìyá wọn, wọn ò ní jọ gbọ́ra wọn yé o. Abiyamọ láti ṣọ̀pọ̀lọpọ̀ sùúrù, abiyamọ dẹ̀ láti kún fún àdúrà. Kí Ọlọ́run lọ́jọ́ èní kó má ṣe wá ní ẹni tó tọ́ ọmọ tẹ́ni jọrọ̀ ọmọ. Ẹnikẹ́ni tó máa yà í yà àwọn ọmọ rẹ̀ lásìkò tó yẹ kó máa jẹ oúnjẹ ọmọ, àrá máa sápá ni. Àìsàn kan tí wọ́n pè ní stroke máa bẹ́ ẹ gbèdè.
Àmín o, àmín, àmín. Ẹni ẹlẹ́ni kò ní jẹṣẹ́ wa. Agbára Ọlọ́run. Ẹ ṣeun gan ni.
Torí ṣe ni àwọn ẹ̀dá kan kàn wà, ṣe ni wọ́n kàn jẹ́ ìkà lọ́dọ̀ tiwọn. Bàbá tó ò bọ́mọ sọ̀rọ̀ for past 15 years, á dẹ̀ pé ọmọ yẹn dédé aago 1 òru gbà. Dédé aago 1 òru ló máa pe ọmọ yẹn. Á dẹ̀ sọ fún pé báyìí, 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 báyìí ni mo fẹ́ kó máa ṣe. Báyìí, báyìí, báyìí ni mo fẹ́ kó máa tọ̀. Báyìí, báyìí, báyìí ni mo fẹ́ kó máa. Ọmọ yẹn á dẹ̀ bọ́ sí lẹ́nu. Wọn tẹ̀ tó wá ní fojú lásán ṣe.
Wọn ò ní fojú lásán. Wọn ò ní fi bá ṣe o. Kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àfojúfẹ́ni tí ò fọkàn fẹ́ni.
Kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn.
Ọlọ́run má jẹ́ abiyamọ ṣe lásán. Gbogbo eré tí abiyamọ bá sá lórí ọmọ, kí Ọlọ́run jẹ́ ó jèrè ọmọ o. Ọmọ abiyamọ ní orísun ìdùnnú rẹ̀. Kí gbogbo abiyamọ bẹ̀rẹ̀ sí ní rí ìdùnnú látara ọmọ wọn wá o. Ẹni tó mọ̀ gbà tó tọ́mọ, obìnrin ni, ọkùnrin ni, tó máa kẹ̀yìn ọmọ rẹ̀ sí ọ, ilẹ̀ máa lanu, ó máa gbé wọn mì o.
Àmín o.
Ọlọ́run á ro ọlá, ọlá oṣù 9 tó fi gbé ọmọ òun sínú. Ọlọ́run á ro ọlá ọjọ́ tó bí ọmọ yẹn jáde sí ilé ayé. Torí nǹkan tó yára pa abiyamọ jù láyé, tó tó pé wọ́n kẹ̀yìn ọmọ rẹ̀ sí i. Kábíyamọ má lò ó lọ́wọ́, kí àwọn ọmọ yẹn má ní nǹkan kan lọ tán fẹ́ fún ìyá wọn. Tí ìyá yẹn bá ṣe ń gbóhùn wọn, tó dẹ̀ ṣe ń gbàdúrà fáwọn ọmọ yẹn pé ọmọ ó máa dasẹ̀. Láyé tá a jọ wá yìí, ẹ̀yin náà máa lu àlùyọ. Ẹ máa kọ́lé fún mi gbé. Ọkàn abiyamọ yẹn á sì balẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti kẹ̀yìn abiyamọ yẹn, tí wọ́n bá ti kọ́ sẹ́yìn àwọn ọmọ yẹn tó gbóhùn àwọn ọmọ rẹ̀ mọ́, ìrònú máa dorí àgbà rẹ̀ kodò ni. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á sì gbàdúrà gbogbo wa. Mummy, yeah, Mummy Cecilia ṣé wà ń bẹ, káàárọ̀ ma, ṣàlàáfíà lẹ wà ma?
Káàárọ̀ sà, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa kú iṣẹ́ ma.
Olúwa ṣagbára dọ̀tun.
Àmín Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, kí ni àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ń affect àwọn ọmọ ẹlẹgbẹ́ omi? Bí wípé kẹ́yàn fi, lóòótọ́ kẹ́yàn ti fi kúrò nílé ẹ̀yàn yẹn, fine, a ti mọ̀ pé a lè padà síbẹ̀ mọ́. But ìgbìyànjú wa ni wípé kó lè dáa fún wọn, so that àwọn ọmọ wọ̀nyẹn náà wọ́n lè rí wípé ẹ̀yàn gbìyànjú tó pé wọ́n bá lè mọ bàbá yẹn. But kí bàbá ṣẹ̀ṣẹ̀ wá máa pe àwọn ọmọ, kó máa pe owó ìyá wọn ní oríṣiríṣi orúkọ tó dẹ̀ jẹ́ wípé kò rí bẹ́ẹ̀. And secondly, ó tún ṣẹ̀ṣẹ̀ máa wá ìpalára, kó máa sọ fún obìnrin yẹn wípé láyéláyé sẹ̀, o ò lè, òun ò ní gbà kó fẹ́yàn míì. As in, ó máa lérí ìlérí yẹn. Kí ni nǹkan tí èèyàn lè ṣe concerning that issue? Because èèyàn lè wà báyìí for life. But gbogbo ọ̀nà ni. But nǹkan kan wá wà tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí. Because ó ṣẹlẹ̀ sí mi ní last 2 weeks. December ní kíní yẹn ti kọ́kọ́ ṣẹlẹ̀, because láti December 20 something, mo máa ń gbé marathon wọ January ni. Ọlọ́run á dẹ̀ fi àwọn nǹkan kan wọ̀n mí. Mo follow gbogbo kíní wọ̀nyẹn lọ. Suddenly ni bàbá yẹn wọ́n wá pè pé, ah, òun fẹ́ kí ìwà tòun tún padà o, kíní kan. Mo ní kò jọ́. Wà láyé kí n wà láàyè ká máa tọ́jú ọmọ ni. But láti ìgbà yẹn, wá bẹ̀rẹ̀ sí ń gbé ìgbésẹ̀ bíi pé kọ́ta mi ṣáà kú. But tó bá ti sọ pé òun ṣe báyìí, màá rí ṣáá ni. So mo wá wò pé kí ni nǹkan tó wà níbẹ̀? As in, kò yé mi. Ṣé ó wá fẹ́ kí èèyàn remain like this? Àbí kí ni nǹkan téèyàn lè ṣe sá? Actually, èmi ti torí àwọn ọmọ ẹ̀, mo ti pè wọ́n jókòó. There was a time tó sọ pé prostitute ni ìyá yín, but àwọn ọmọ wọn yẹn give ẹ̀ wípé láti ìgbà tẹ́ ẹ ti lọ, kò sókùnrin kankan tó wá ìyá wọn wálé. Kò dẹ̀ síbi tó ń lọ tí ò mú wọn dání. Ìdí nìyí ni mo wá fi pe àwọn ọmọ wọn yẹn jókòó pé àsìkò tẹ̀ wá tó ń sìn, I want to have. Bó ṣe wá bẹ̀rẹ̀ sí gbógun nonsense tí ò ní meaning. Kí ni nǹkan téèyàn lè ṣe sá? Because kò kọ̀ láti sọ pé òun pààyàn kú o, torí gbogbo ọwọ́ tó nà bíi pé kẹ́yàn má lè gbápá, kó má lè gbẹ́sẹ̀.
Torí ẹ, mo ti kọ́kọ́ sọ lórí ètò léni pé kò sí ọkùnrin, kò sí obìnrin tó máa fi ọkùnrin lẹ̀ kí ọkùnrin yẹn wá gbàdúrà pé bó ṣe ń lọ yẹn kó lọ làlùyọ ńbẹ̀. Ẹbí pé bó ṣe ń lọ yẹn kí tírélà Dangote palẹ̀ olúwa ẹ̀ mọ́ ní irú ọkàn wọn. Àkọ́kọ́, àwọn ọmọ yín ló ṣe pàtàkì sí yín o.
Àwọn ọmọ yín, gbogbo nǹkan ìbáwùn kí ọkùnrin máa fà sí relationship tó wà, tó bá solid, tó bá ti wà láàárín ẹ̀yin àtọmọ yín, eléyìí tó kù kéré níwájú Ọlọ́run. Torí ẹ̀ ló jẹ́ pé nígbà míì ọkùnrin á máa fi ọmọ jàyàn lógun. Gbogbo eré.
Ìgbà tẹ̀ rán tèmi sí mi lójú ìran tí mo rí ni ó dẹ̀ hàn bí àlejò ayé tí gbogbo ara mi dùn mí tó dà pé immediately náà ni mo dá padà o. Ah, mo dá padà.
Torí wọ́n á fẹ́ kẹ̀yìn ọmọ sólúwẹ̀. Nǹkan tán bá rí pé gbogbo nǹkan táwọn ń ṣe apá ò ká obìnrin yẹn, the next thing pé wọ́n fẹ́ lo ọmọ. Tí wọ́n mọ̀ pé táwọn ọmọ rẹ̀ bá ti jìnnà sí i, wàhálà máa wà. So ìyẹn jẹ́ ti àárín yẹn. Kò sí nǹkan tẹ́ lè ṣe ju pé kẹ́ máa bẹ Ọlọ́run, kí Ọlọ́run máa fi ààbò rẹ̀ kó máa fi pa yín mọ́, kó dẹ̀ máa fi pa àwọn ọmọ yín mọ́. And ẹ máa máa bẹ Ọlọ́run. Ẹnikẹ́ni tó fẹ́ fi ọmọ pa yín lẹ́kún, kí ọ̀run bá yín gbéṣẹ́ tó jẹ̀mí ẹ̀ lé lọ́wọ́.
Jésù.
Òkè wà ní Rẹ́mọ, àbí kí ló ń pè, òkè wà lábẹ́òkúta. Kó gba sledgehammer kó lọ máa fàpáta ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni tó kẹ̀yìn ọmọ sínú òfin arílé ayé gbé o. Ẹni tó bá lè kẹ̀yìn àwọn ọmọ rẹ̀ sí ọ, tó bá rí ikú tó máa pààyàn, á palúwẹ̀ dànù.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ẹ̀ ń ṣẹ̀dá tí.
Kì í ṣe irọ́ lẹ pa. Ẹ ṣe mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ mọ̀ pé mi tẹ̀ tí ì ní lọ́kàn pé mo tẹ̀ máa gbé ìgbésẹ̀ mi. A tún wá máa sọ fún àwọn èèyàn pé àti mo fẹ́ lọ fẹ́ kọ́ kó lọ fẹ́ kọ́ kó lóyún bẹ̀, bóyá ó lè bí, kò lè bí ọmọ yẹn. So automatically you want kéèyàn tẹ̀ ní lọ́kàn yìí pé òun fẹ́ bímọ yẹn ni. So wàá pa. That is the meaning. I don't know.
Wọ́n kàn máa gbìyànjú ni.
Oko lẹ̀yàn ti lọ mú jáde tó sọ di ẹni tó rí ń jẹ, tó rí ń mu.
Wọ́n kàn máa gbìyànjú ni. Apá wọn ò lè ka ọmọ omi. Tí èèyàn bá ti wà active, tí èèyàn bá dẹ̀ ti jìnnà, kí èèyàn má jìnnà sí Ọlọ́run rẹ̀. Tí èèyàn bá ti jìnnà sí Ọlọ́run ẹ, kò sí nǹkan tó ọ̀tá lè máa ṣe tọ́lọ́run ò ní gbéyàn borí.
Ẹ jọ̀ọ́, mo tún fẹ́ sọ ọ̀rọ̀ àlá kan. Mo rí pé mo fẹ́ lọ ọjà. Mo wá rí pé ìgbà téèyàn máa dé ọ̀nà ọjà yẹn, mo wá bá àwọn èèyàn náà tó fẹ́ wọ inú ọjà yẹn, but gbogbo bẹ́ẹ̀ wà blocked. Kò wá sí àyè láti wọ inú ọjà yẹn. So àwọn èèyàn kan tó wá dé wípé, à, èèyàn lè lọ gba kọ́nà míì wọ, tó wọ inú ọjà yẹn, another road. Ibi tí mo wá ti dúró sí tí mo ṣàrònú wípé, à, ọ̀nà wo lèèyàn á tún lè gbà wọ́n bí pé wọ́n mọ wall bọ́ block gbogbo ọ̀nà wọ̀nyẹn. Bí èèyàn yẹn kàn ṣe dé ni obìnrin ni, ó kàn sọ pé tẹ̀lé mi. Bí mo ṣe tẹ̀lé nìyẹn, ó wá mú mi lọ, mú mi lọ. Ìgbà tá a máa dé bí orí àpáta kan, àpáta yẹn white gan-an, gbogbo bẹ́ẹ̀ white. Mo wá rí àwọn tó jẹ́ pé a ti jọjọ pàdé níbi tá a ti fẹ́ wọlé tẹ́lẹ̀ tí wọ́n block bẹ̀. Mo wá rí wọn pé olúkúlùkù ṣà wá drop níbi àpáta yẹn. À, mo wá sọ fún obìnrin yẹn pé, à, ẹ ṣé mà ó pé mo ti rí àwọn èèyàn náà tó ń lọ inú ọjà pé wọ́n drop níbi àpáta yẹn. Èèyàn yẹn wá sọ fún mi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì máa sùn dànù lórí àpáta yìí, wọn ò tí ì débi kankan. Ó tún wá mú mi tẹ̀síwájú. Ìgbà tí mo máa tẹ̀síwájú gẹ̀rẹ́gẹ̀rẹ́ báyìí, àwa débi kan, ibẹ̀ yẹn wá tẹ́, ó wá nawọ́ sí side ibì kan pé okay, máa gbà lọ. Báyìí ni wàá ṣe débẹ̀. Ó wá fẹ́ padà. Mo wá dáhùn pé, à, obìnrin tó ṣoore fún mi tó eléyìí, ẹ jẹ́ wá nǹkan fún yín. Ó ní rárá o. Mo ní, à, ẹ má kọ́, ẹ jọ̀ọ́. Mo ṣàpàpà fún wọn ní little change tó wà lọ́wọ́ mi. Ǹjẹ́ kí n dẹ̀ wo ẹ̀yìn, ó ju ọwọ́ sí mi báyìí, ó kàn disappear. Mo dẹ̀ tají.
Ẹ kún fún àdúrà dáadáa. Ẹ kún fún àdúrà dáadáa. Ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́, Kò ní gbà wọ́n ta láàyè láti borí ẹ̀. A sì máa pamọ́ náà ni. A sì máa tọ́ sọ́nà náà ni. A sì máa ṣalátìlẹ́yìn ẹ̀ náà ni. So èèyàn kàn láti fọkàn tọ́, kí èèyàn dẹ̀ nígbàgbọ́. Àlá máa ń pè èèyàn sákìyèsí. Tó bá dẹ̀ pé ń ṣàkíyèsí kan tẹ́ bá ti fi ọkàn wá, nǹkan tó bá túmọ̀ sí ó máa reveal ẹ̀ fún yín. Nígbà táwọn ìṣẹ̀lẹ̀ yẹn bá dẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n á rán yín létí pé ṣẹ mọ̀ pé ẹ ti lárú àlá yìí. So ẹ kàn, ẹ súnmọ́ Ọlọ́run dáadáa. Ẹ súnmọ́ Ọlọ́run. Ẹ má jìnnà sí ìpèsè yín ní time to time. Àwọn nǹkan tí ìmọ̀ àyà yín bá dẹ̀ ń sọ fún yín pé kí ẹ ṣe, ẹ gbìyànjú láti máa ṣe. Tán bá fún yín níṣẹ́ lójú oorun, ẹ tètè ṣe iṣẹ́ yẹn. So nǹkan tí mo kàn lè sọ fún yín láàárín yẹn nìyẹn. It's much to 3. Yeah, ẹ jẹ́ kí n gbìyànjú láti round up program yìí tó bá ti máa di ní àárọ̀ lónìí. Èní Thursday, a máa wà online ní agbára Ọlọ́run ní láti bára wa tún fi ọ̀rọ̀ jómi tó rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbí wọ́n ti sùn. Ọ̀pọ̀lọpọ̀ Àti àbí ọ̀pọ̀lọpọ̀ ti sùn.
Ní Friday.
So tó bá máa di nìkan bí aago 9 ní àárọ̀ lónìí, mo ti máa wà ní online láti fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú àwọn èèyàn. But mo nígbàgbọ́ pé Ọlọ́run máa gbàdúrà gbogbo wa, a ní dààmú. Ìmọ̀ba ní kí ọmọ ẹlẹ́gbẹ́ omi wá pásítọ̀ mọ̀, ìmọ̀ba ní kó wá àfáà mọ̀, ìmọ̀ba ní kó wá babaláwo mọ̀. Jẹ́ wòlíì ara rẹ, ohun tó ń gbé nínú ẹ, àṣẹ tó wà nínú ẹ, àṣẹ tó wà lára ẹ, ó tó fún ẹ o. Ó tó fún ẹ.
Ó tiẹ̀ ní bọ́mọ ẹlẹ́gbẹ́ omi ṣe lè ṣàdúrà fún ẹ̀ tó dẹ̀ máa ṣiṣẹ́.
Tó dẹ̀ máa ṣiṣẹ́. So gbogbo àwọn tó bá mọ nǹkan yẹn, ẹ try kẹ́ máa monitor àwọn àlá tẹ bá ń lá. Message máa ń wà nínú àlá yẹn. Àwọn ìgbésẹ̀ tẹ máa gbé bá wà nínú àwọn àlá tẹ bá ń lá. Ẹ máa monitor àwọn àlá yẹn. Tẹ bá ti monitor àwọn àlá yẹn, ẹ máa rí pé gbogbo àwọn ọ̀nà tẹ máa máa tọ̀, tẹ máa máa ṣe gbogbo nǹkan táyé fi máa rọrùn fún Olúwa ẹ̀ láti gbé, gbogbo ẹ máa bẹ̀rẹ̀ sí ní jẹyọ láti ibẹ̀. So Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. A ní dààmú, a sì ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àìsàn ò ní gbé wa dè fáwọn ọmọ wò. Àsìkò tó bá yẹ kí àwọn ọmọ ṣe birthday 50 years fún yín, 70 years fún yín, 80 years fún yín, 90 years fún yín, àìsàn kan tí wọ́n pè ní stroke kò ní gbé yín dé o.
Àmín Jésù.
Ọmọ ológo ìdílé yín dẹ̀ rèé, wọn ò ní kú ní ọ̀sán gangan láṣẹ Èdùmàrè. Ọfà tí máa ń ba ọmọ ológo nínú ìdílé táwọn òbí rẹ̀ ṣe kí jèrè ẹ̀, ọfà wọn ò ní ba ọmọ yín o. Ọfà tí máa ń ba ọmọ ológo tí ayé fi máa ń kẹ̀yìn ẹ̀ sí ìyá ẹ̀, ọfà wọn ò ní ba ọmọ yín o. Ayé ò ní kẹ̀yìn àwọn ọmọ rẹ sí ọ o. Ẹ̀yin lẹ sẹ́ ẹ̀gúsí, ẹ̀yin sì lẹ máa jọ bẹ̀rẹ̀ ní àṣẹ Èdùmàrè. Ẹ̀yin lẹ táwọn ọmọ yín o, ẹ̀yin lẹ sì jèrè ọmọ. Lágbára Ọlọ́run, iṣẹ́ ò ní ṣe yín o, ẹ ní ráre o, ẹ ní ráre ní agbára Ọlọ́run. Àánú Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní fọhùn fún yín. Ọ̀run máa dùn yín nínú, ọ̀run á dùn yín nínú o, ọ̀run á dùn yín nínú lágbára Ọlọ́run. Ọkàn yín máa balẹ̀, ẹ máa rí olóore, inú yín máa dùn dọjọ́ alẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi agbára wa. Àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
So a máa pàdé ní àárọ̀. Ọ̀rọ̀ àwọn orphanage home tá à ń lọ, ẹ bá wa fi sọ́kàn àti ní turn up tá tiẹ̀ lè sọ pé ó pé one, bí i one third of ibi. Ah, Sister Mọ́rẹ́níkejì, mo ní nọ́mbà yín tẹ́lẹ̀, mi ní nọ́mbà yín mọ́, ẹ jọ̀ọ́. Àǹtí Mọ́rẹ́níkejì àbí mummy Mọ́rẹ́níkejì, ẹ chat mi lórí WhatsApp. Ẹ chat mi lórí WhatsApp. Mo ní nọ́mbà yín tẹ́lẹ̀, mi rò pé mo ní nọ́mbà yín mọ́. So ẹ ṣé o, Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. So ẹ bá wa wọnú store yín, ẹ bá wa wọnú wardrobe yín. Tẹ bá ní àwọn aṣọ tó sì neat ńbẹ̀ tẹ lè fún àwọn ọmọdé tàbí bàtà àbí toys. Ẹlòmíì lè ní kẹ̀kẹ́ sínú store táwọn ọmọ yín ò lò mọ́. Ẹ lè láwọn toys sínú store táwọn ọmọ yẹn ò lò mọ́. Ẹ fún wọn, ẹ jẹ́ ká kó fún àwọn ọmọ tó wà ní orphanage home yìí. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ lè ra a bag of rice fún wa, a bag of beans, carton of indomie, gbogbo àwọn nǹkan tó bá ṣà ti jẹ́ biscuit, sweet, Tí ẹ bá rí pé ẹ lè fi ṣe ìrànlọ́wọ́ fún wa ká lè rí kó dání. Ẹ má sì gbàgbé pé gbogbo nǹkan tá a bá ń ṣe lórí ètò yìí, a máa ń stream live ni. A máa ń stream live níbi tá a bá dé. Tó bàbá mi máa ń sọ kankan, a ní tó bá ní Ọlọ́run rí ẹ, jẹ́ kí èèyàn náà rí ẹ o. Tó bá ní Ọlọ́run rí ẹ, jẹ́ kí èèyàn náà rí ẹ. Torí níbi tí èèyàn bá ti ń sọ̀rọ̀ èèyàn, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá defend. Ọlọ́run kàn máa gbèjà ẹ jà ni. But àwọn èèyàn máa sọ̀rọ̀ ẹ. Ṣùgbọ́n tó bá ti jẹ́ kí èèyàn náà rí ọ, níbi tó bá ti ń sọ̀rọ̀, èèyàn náà ló máa dìde tán máa náà. Arákùnrin yẹn ò dẹ̀ kí ń ṣe gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí o. So torí ẹ ló jẹ́ pé tá a bá lọ sí orphanage home bẹ́yẹn, a máa ń stream ẹ̀ ni. Torí tá a bá ní àwọn fídíò kan tá a ní, wọ́n lè ní arrange ni, wọ́n lè ní kinní kan ni, wọ́n lè ní nǹkan tó ṣe, nǹkan tó tún gbé wa débi pé a tún fi ń stream àwọn orphanage home tá a bá lọ these days ni ẹ̀. Ìgbà tó jẹ́ pé ẹni tó tiẹ̀ mọ̀ mí rí, tó ò rí mi rí, o ò rí ìyàwó mi rí, o ò rí ọmọ rí, o kàn déédéé gbé nínú ilé ẹ̀, o dẹ̀ ń pe àwọn tó ń ṣàánú fún mi pé wóróbo ni ìyàwó Sakiki ń tà, gbogbo nǹkan tó ń kó lọ sí orphanage home yẹn, ìyàwó ẹ̀ ló ń tà. Ẹni ẹlẹ́ni tó jẹ́ accountant ń tiẹ̀, òun ló ń sọ pé so bí láyé ṣe rí nìyẹn. If not because pé àwọn ìyá wa yẹn wọ́n rí inú mi, wọ́n dẹ̀ súnmọ́ mi dáadáa ní pé wọ́n mọ much nípa mi. Àwọn náà ò bá kàn kúrò lórí platform yìí ni. But mo dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n really trust mi, wọ́n dẹ̀ pé ẹni fún confrontation. Nǹkan tó sọ fún wa yìí wá sọ lójú arákùnrin yìí. Láì tí mọ̀ pé ó tiẹ̀ ti parọ́ mọ́ Kẹ́hìndé níwájú Táyé, ó ti parọ́ mọ́ Táyé níwájú Àlàbá, ó ṣàlẹ́rí kálukú, ó lẹ́rí wọn papọ̀. But thank God, àwọn ayé yìí ni mo ti rí pé ó máa wàá mú àwọn èèyàn, wàá dẹ̀ máa fi fóònù léèyàn kiri. Àbí ó mọ̀yàn tú èèyàn, wàá dẹ̀ máa fi fóònù lé wọn kiri. Kí ló dé? Fẹ́ pé ìwọ nìkan o lè pe èèyàn lẹ́ẹ̀márùn-ún lójúmọ́, wàá pè èèyàn lẹ́ẹ̀mẹ́fà. Kí ni wà tẹ́ni yẹn ń sọ? Tó bá ní integrity gan, kí ló fẹ́ máa pe àwọn èèyàn fún? Because to me, nǹkan tó lè mú mi pè èèyàn, bóyá mo wo catalog àbí call log mi, mo rí message àwọn èèyàn ńbẹ̀, mo rí miss call ènìyàn ó ti ń lọ bí márùn-ún, bí mẹ́fà, kọ́ ló lè jẹ́ kí n pè èèyàn pa. Inú mi ò lè dé dùndùn kí n kàn dé pè èèyàn pé kí n fẹ́ máa bẹ́ẹ̀ nìyẹn sọ. Kí n fẹ́ máa sọ. Ó wá sórí platform mi kò túmọ̀ sí pé kí wọ́n á sọ pé wọ́n á máa gbé bùkátà ayé mi fún mi. Kálukú ló ní bùkátà ayé ẹ̀ tó ń gbé.
Bẹ́ẹ̀.
So tó bá mọ̀ yàn, ó mọ̀ lórí pé àjọ fẹ́ ṣe, tó bá dẹ̀ tó mi lè pè yàn, tó bẹ́ẹ̀ mo ṣe máa sọ fáwọn èèyàn pé I will never come to your inbox to ask you for money. If you call me on phone, I will never discuss anything that has to do with money. Mi ì gba owó counseling lọ́wọ́ àwọn èèyàn, mi ì gba owó iṣẹ́ wòlíì kankan lọ́wọ́ àwọn èèyàn. Tó bá ti pè mí bẹ́ẹ̀, tí bá ti bá ẹ sọ̀rọ̀ owó, block mi lẹ́sẹ̀kẹsẹ̀, òfin ọ̀dọ́ wa ní. I will never discuss anything tó ní ṣe pẹ̀lú owó pẹ̀lú ẹ̀. Orí live yìí nìkan mo ti máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Fẹ́ni tó bá mọ̀ pé agbára òun gbé láti ṣe ìrànlọ́wọ́ fáwọn ọmọ aláìníyàá, tó bá mọ̀ pé agbára rẹ̀ gbé láti ṣe ìrànlọ́wọ́ fáwọn ọmọ, fáwọn opó. No, kò sẹ́ni tó máa wá sínú inbox ẹ wá bá ẹ sọ. Because tó bá ti ń di private chat, nígbà tó yẹ pé èèyàn fẹ́ force ẹ ṣe nǹkan tágbára rẹ̀ ò gbé ni. Tó bá ti di pé èèyàn ń pè ẹ sórí fóònù, ó ń sọ pé wàá lọ bless ọmọ opó kan, wàá lọ bless kinní kan. Nígbà tó yẹ pé ẹni yẹn ó ń force ẹ ṣe nǹkan kan, sàṣà that time agbára rẹ̀ lè máa gbé àti ṣe nǹkan yẹn. Kálukú ló ní nǹkan tó ń là kọjá, bùkátà pọ̀ lọ́rùn kálukú wa. So torí ẹ̀ ló jẹ́ pé orí live nìkan ni mo ti máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí. Tán bá ṣe fine, ẹni tọ́lọ́run bá fún ní agbára ẹ̀ láti ṣe, glory be to God. Ẹni tọ́lọ́run bá dẹ̀ tí fún lágbára ẹ̀ léni, kò túmọ̀ sí pé Ọlọ́run ò ní fún lágbára yẹn lọ́la. Bọ̀ pé kéèyàn kan wá mú fóònù kó wá máa fi fóònù lé àwọn fans kiri, ìwọ ló ti mọ̀ yẹn lágbájá, kó máa bèèrè lọ́wọ́ èèyàn kan, kí ló tí lágbájá ò lọ́kọ, ṣé lágbájá ti lọ́kọ ni, ṣé lágbájá ti ṣe kinní kan ni? It's totally unfair. But thank God pé Ọlọ́run tètè tú láṣìírí, Ọlọ́run tètè lo àwọn ìyá wa yẹn láti tètè fi hàn sí gbangba pé nǹkan gbogbo wọn tó sọ lẹ́yìn wá sọ lójú ẹni yìí o, wá pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ó wá sọ̀rọ̀ tó wá di ẹ, ó wá di ẹ, ó wá lẹ ẹ má bínú, tá a bá ja ilé yìí, a máa tá a bá ja ilé yìí, kò sí bá a ṣe fẹ́ jà míì. Ó níwọ̀n tó ba àwọn èèyàn láyé jẹ́, tó mú orí Táyé tó lẹ̀ mọ́ Kẹ́hìndé, tó mú orí Kẹ́hìndé tó lẹ̀ mọ́ Àlàbá. Ó wá ń sọ pé ẹ má bínú, tá a bá ja ilé yìí, kò sí bá a ṣe fẹ́ jà míì. No.
Ẹ má máa láwọn.
Bó jẹ́ company gan wá sack èèyàn mi délé, bó jẹ́ pé ìjọba ọ̀run, kí lọ́lọ́run ṣe lé sí, kí ló fi lé ṣùgbọ́n sí ilé ayé pé máa lọ ilé ayé?
Nígbà tó fẹ́ ní Ọlọ́run gan lára, Ọlọ́run ti sọ pé ọ̀gá méjì ò lè gbé inú ọkọ̀ kan, òjò wa máa lọ ilé ayé.
Bẹ́ẹ̀ni.
So mi mọ nǹkan tí àwọn èèyàn fẹ́ benefit nínú kan yẹn. Tó bá tiẹ̀ ní ìdìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn, wá bá wọn, "Ah, mọ́mì lágbájá o, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan báyìí báyìí fún mi o." Tẹ́mi ẹni yẹn bá gbé aṣe, kò ń ṣe pé kó wá máa bá èèyàn kan jẹ́, ẹni tó ò mọ anything, ẹni tó ò rí rí, kò rí ẹ rí, bóyá o dúdú ni, bóyá o pupa ni, kò mọ̀. O ò mọ̀ bóyá ẹni yẹn dúdú, bóyá o pupa ni, o ò mọ̀, o ò mọ anything nípa ilé ẹ̀, o ò mọ anything nípa, ó dẹ̀ package ọ̀rọ̀ oríṣiríṣi oríṣiríṣi nípa ẹni, ó dẹ̀ ń ba ẹni yẹn jẹ́. Kí ni yẹn kan ó gbogbo ló máa ń dùn because mi ì mọ nǹkan tẹ́ni yẹn dọ́là. Mo ṣe ń rò pé kí lẹ́ni yẹn lè bá débẹ̀, kí ló fẹ́ benefit, mi ì mọ̀.
Ọlọ́run á máa ṣọ́ wa.
Ah, kọ́lọ́ máa ṣọ́ wa o, kéèyàn máa ṣọ́ra o.
Ọlọ́run máa ṣọ́ra ẹ̀.
Kéèyàn máa ṣọ́ra o.
Irú program.
Alright ma, orin ayọ̀ lásán láṣẹ Èdùmàrè. Àwọn ará Èkìtì á ní igi eré ní wàá mú tìyèkù rẹ o. Èdè Èkìtì nu wọ́n á ní igi eré ní wàá mú tìyèkù rẹ, tó túmọ̀ sí wípé
Sàkíkẹ́ kalẹ́ sà o. Abẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà o. Àwọn tó gbàgbé wa láti ọ̀sẹ̀, àwọn tó gbàgbé wa láti ọ̀sẹ̀ 3, ẹ káàárọ̀ mà o.
Àmì ìgbàgbé yín látọ̀sẹ̀ 3, Sàkíkì.
Jẹ́ ọ̀la, ok, ẹ ṣì wà ń bí last week.
Ilẹ̀ bí sà.
Ẹ ṣì wà ń bí last week nìyẹn, mo rántí.
Mo wà bí láti mo wà bí báyìí lánàá. Àwọn program mi kàn short lẹ́nu ọjọ́ 3, kò pẹ́, but mo kúkú wà.
Stress ni.
Mo dẹ̀ mú bírò àti pépà mi tí mo ń jọ.
Stress ni. Ẹ mọ̀ pé àwọn tó mọ.
Kí n yọ iṣẹ́ Olúwa o.
Olúwa kú iṣẹ́ mà, Olúwa kú iṣẹ́ mọ́, ọ̀run onígbàgbé wa.
Sàkíkì.
Mà.
Ẹ má jẹ́ kọ́rọ̀ arábìnrin yẹn, ẹ má yẹ kó wé yín down. Mo rí pé ẹ sọ lánàá náà. Ẹ filẹ̀, ẹ dúró, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò bà nǹkan jẹ́. Spider-Man, yes, that's Spider-Man. We're gonna call it, okay? Pé wọn ò bà nǹkan jẹ́ ju bẹ́ẹ̀ yẹn lọ, kọ́nà kó táṣìírí yẹn bọ́. Mo mọ̀ pé ó máa dùn ún because irú èèyàn tẹ́ jẹ́, ẹlẹ́tẹ̀ẹ́ jẹ́ kó lọ. Jẹ́ ti gbọ́ sà.
Ọ̀rọ̀ àbámú tẹ́tí, let it go, but ẹ̀kọ̀ọ̀kan kàn máa ń, ẹ mọ̀, ó kàn máa ń ring létí mi ni pé, ah, àwọn èèyàn kàn mọ̀.
Èyí mo rántí gbà ẹ ní January lórí forum yẹn, nígbà tèmi àti woman ẹ̀ta ní argument ọyọ mi. Mummy Cecilia yìí náà, wọ́n sọ wọ́n wà pẹ̀lú àwọn tó bá mi bú, tó bá wọn bú mi ní orí WhatsApp group yẹn gbà yẹn. Ọjọ́ ìdẹ̀ mo pàṣẹ yẹn sọ́run tí mo sọ pé tó bá jẹ́ lóòótọ́ ọmọ mi ni mí, kí má ṣe tó parí, kí má ṣe ọdún yìí tó parí, January ló ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Kọ́lọ́run tú àṣírí woman. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti tú àṣírí wọn. Ó ṣe gbogbo Ah, ẹ bá wọn bú mi dáadáa.
Ní ìbú yìí o. Mo sọ
Nípa àwọn ọmọ tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ti jóná, wọ́n má jẹ́ kó ṣe kíní kan kìíní kan. Lómi ìfi bínú.
Ẹ̀gbọ́n.
Ẹ já kúrò lórí ẹ. Ẹ jẹ́ kí
Tó bá gbọ́ lóòótọ́ lóòótọ́ lọ́lọ́run rínú mi tó rí tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kí March tó tán, March ọdún yìí.
Ẹ̀gbọ́n nǹkan tó ṣẹlẹ̀, ṣe mọ̀ wípé I thought that àwọn admin officer pé àwọn àti Sir Cake wọ́n jọjọ wà ní. Mo wá dáhùn wípé admin officer ni, so òun ló mọ, hoping that wípé àwọn ló ń fún wọn ní instruction. But when I now see the way that she is even doing, mi kàn sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ńgbà yẹn because she has my number too, because I asked nígbà tó sick. Mo wá wòye pé, ah, mo béèrè lọ́wọ́ Sakiki yìí náà ni mo wá pè wọ́n. That is where they have access to me. And nígbà tí mo wá rí i pé platform wá wà, I saw my name and my number nínú kinní wọn náà ṣe program. Mo ní I have one program with Sakiki, èní ló pé 5 days, I can't join any. Even àwọn tó bá wà nínú kinní wọn yẹn, wọ́n á rí comment níbẹ̀. But mo wá wo pé mo wá pè mí pé kí ni nǹkan tó discuss. I can't, I'm just looking at her wípé, why are you asking me nǹkan tó discuss níbi tẹ́mi ti ṣe prayer? Maybe they talk, I don't. Mo wá rí irú ìwà ìwọ̀n yẹn. That's why I just put myself away from all those Nǹkan tó ń ṣe. I thought that ẹ̀rí pé Sakiki ló yàn wọ́n as the admin tó jọjọ ń ọ̀rọ̀ tó bá ti sọ o, tó jẹ́ ọ̀rọ̀ Sakiki, ẹnu ẹ̀ náà ti gbọ́ tó ń ṣe sí orí platform. Èmi fi sọ pé they are the admin officer and whatever tó bá lè cause all those things, that let it go. Ẹ jẹ́ ká fi ń lẹ̀, you should not answer anybody. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Mi mọ̀ pé wọn ò tẹ̀ mọ̀ wọ́n from down.
Because psychologically, téèyàn bá ní ìfura gan, kò jẹ́ ṣe gbogbo nǹkan ní ojú àlá, ojú oorun àbí anything. Tẹ bá notice woman yẹn láti December mọ́ January, ìgbà tẹ́mi notice ẹ̀ nìyẹn, ẹ rí pé she's after money. Ó dẹ̀ ń respect àwọn èèyàn tó wà l'abroad ju àwọn èèyàn tó wà ní Nàìjíríà lọ. Nǹkan tó fi yọ nínú group ẹ̀ ń gbà yẹn, kò kúkú ṣe pé mo ṣẹ̀, kò yẹ pé mo post anything. Mo kàn rí bó ṣe láṣì ọmọbìnrin kan ni lẹ́ni ẹ ṣe mistake, ẹni ẹ dẹ̀ ní òun ò tiẹ̀ mọ̀gbà tóun tí kinní yẹn ṣẹlẹ̀ sóhun, pé òun lọ́mọ lé, ó lè jẹ́ àwọn ọmọ kékeré, àwọn ọmọ òun ló lọ háàjì àbí kankan. Ó dẹ̀ wọn ní blocking bẹ́ẹ̀ yẹn. Èmi wá sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, máa tamper justice with mercy. Number one quality ọmọ, first thing dem máa notice nípa ọmọ mi ni pé wọ́n ní ojú àánú, wọ́n wà empathetic gan. That woman is too proud to be a child water.
Eléyìí tí Sakiki tẹ̀ wá ń sọ yìí, ṣe bó sọ pọ́pọ́ òun 2 million ló ń fún òun pé a kàn máa parọ́.
Ọmọ mi máa ní ojú àánú, woman yẹn ò ní ojú àánú. Ó dájú, á lè máa threaten àwọn èèyàn, máa yọ ẹ́ dànù, máa yọ ẹ́ dànù, máa yọ ẹ́ dànù. Mo lè sọ pé platform yìí kọ́ má fi ṣe ọ̀rọ̀ owó, because èmi fúnra ara mi, mo mọ bí mo ṣe wà ìgbà tí mo join, mo mọ bí tí mo dé lẹ́yìn tí mo join.
Èmi rò bóyá wọ́n wọ́n pàṣẹ látọ̀dọ̀ ẹni tó dá
So téèyàn kan ò bá nílé mi tó join wa, tó bá farabalẹ̀, tó ń gbọ́ gbogbo nǹkan tá à ń ṣe yìí, kò lè mọ́ṣù 3 jẹ káyé ẹ̀ tó yí padà.
Bẹ́ẹ̀.
Mi ṣeré o, nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni èèyàn tó bá dẹ̀ ń gbọ́ kó máa kó rọra farabalẹ̀,
Yes, it's true.
Kó mú gbogbo advice Akíkì ṣe kọ́ mu ṣe, kọ́ dẹ̀ fi ṣiṣẹ́ yẹn, kọ́ dẹ̀ fi ọkọ̀ kan ṣe. Ìgbà tí mo join group yìí, kò sí ṣìngbá ní account mi. Bọ̀ kò tóṣù 3 everything kó tó yí padà. So nǹkan tèmi fi sọ fún màá yẹn pé kó ní sùúrù, kó yé yọ àwọn èèyàn.
Yes.
Ẹnìkan send owó, kó send owó sí Sakiki January, àwọn tí ò send wá yọ wọ́n dànù. The fact pé wọn ò nílé ní òpè wọn ní lọ́la.
So Sakiki ló ti pọ̀ sí ẹ ìgbà tó sọ pé kọ́ máa send, ẹbí ò tẹ̀ send kìíní sí Sakiki lèmi send ẹ̀ sí direct. Wọ́n máa send teller sí. What is the meaning? Èmi rò bóyá àwọn ló yàn wọ́n pé whatever táwọn bá ti sọ ó dé láti source. So
Ẹ mọ ẹ nǹkan tó fa nǹkan tí mo fi ṣe orúkọ bẹ́ẹ̀, nǹkan tí mo fi ṣe bẹ́ẹ̀ ń gbà yẹn. Ṣé tí she was asking people pé ẹ bless Akeke, bless Akeke, ó dẹ̀ ń demand owó lọ́wọ́ èmi behind the screen.
Can you imagine?
So that is why mo sọ pé okay, káwọn èèyàn máa send receipt yẹn sí i, so á lè mọ iye tó ti wà lọ́rùn, so á lè fi mi lọ́rùn lẹ̀. Because one thing about me, mo ṣe wà yìí, mo lè máa mu gàrí lójoojúmọ́ o, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ torí gàrí náà fi tó àwa dàgbà látàbúlé wa. Mẹ́ẹ̀ fi ayé mi nìyàn lára.
A máa mú dáadáa.
Láti November tán ti dé ló ti di pé kán create group, kán máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, kán máa ṣe kiri kan. Kí ni tiẹ̀? Ṣé wọ́n ló ní platform ni? Ẹni tó ní platform lóun ò gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó insist pé dandan kán máa create kíní. Láti ọjọ́ birthday mi, ẹ máa rí pé wọ́n sì tún bá mọ́ mi tọ̀ lábẹ́, ó sì bá wọn drag ọ̀rọ̀ yẹn, drag drag, gbogbo àlá máa pe woman, gbogbo àlá máa bá wọn ṣe meeting. I have never joined their conference meeting for once because I'm not interested. Gbogbo àlá máa pe ilé akó wọn jọ meeting ilé, meeting ilé, meeting, kò dẹ̀ sí kan tó ń dálé lórí náà tó ju owó lọ. Nígbà tó rí mix owó yẹn, òun ló lọ dá, ó lọ create group. Group yẹn wá ní.
Ìgbà tó ń dẹ̀ pé.